Àmín Jésù.
Jẹ́wọ́ orúkọ rẹ, bàbá.
Àmín Jésù.
Bàbá, nawọ́ agbára jáde.
Àmín Jésù.
Nawọ́ ògo jáde.
Àmín Jésù.
Nawọ́ ẹwà jáde.
Àmín Jésù.
Nawọ́ àṣeyọrí jáde.
Àmín Jésù.
Nawọ́ ògo jáde.
Àmín Jésù.
A ó sì yìn ọ́.
Àmín.
A ó sì gbé ọ ga.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí o.
I want us to thank God for this grace.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún àánú tá a rí gbà sẹ́.
I want us to thank Jesus for the mercy we have received.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank this God,
Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí.
the one who has not left us for once,
Ọba tó dúró ti ayé wa sẹ́.
the one who has been with our life, the one who has been with our house, the one who has been with our journey, the one who has been with our life, the one who has been with our life, the one who has been with every ways of our life, the one who has been with our life, the one who has been with us, the one who has not left us for once.
Ọba tó dúró ti ilé wa. Ọba tó dúró ti ọ̀nà wa gbogbo. Ọba tó dúró Ọba tó dúró ti ayé wa. Ọba tó dúró ti ọ̀nà wa gbogbo. Ọba tó dúró ti ayé wa. Ọba tó dúró tì wá. Ọba tí ò fi wá lẹ̀ fún ìgbà kan rí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ńlá tó ṣe inú ayé wa.
Thank this Jesus for the great thing he has done, for the great thing he has done, for the great thing he has done in our life, the one who has bestowed mercy upon us, the one who has let us receive mercy from him, the one who have mercy upon our life, the one who have mercy upon our journey, the one who have mercy over our children, the one who have mercy over our household, the one who have mercy over our family, the one who has not made things to be got to get worse, the one who has not made things to get destroyed, the one who has not made things to get worse, the one who has not made things to be in confusion.
Fún ńlá tó ṣe inú ayé wa. Fún ńlá tó ṣe inú ayé wa. Ọba tó ṣàánú fún wa. Ọba tó fún ayé tó jẹ́ ká ráàánú gbà. Ọba tó ṣàánú fún ayé wa. Ọba tó ṣàánú fún iṣẹ́ wa. Ọba tó ṣàánú lórí ọmọ gbogbo. Ọba tó ṣàánú lórí ilé. Ọba tó ṣàánú lórí ẹbí. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. A gbé ọ ga o, bàbá.
We thank you, our God.
Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò oṣù yìí.
I want us to thank him for the journey of this month, the Holy One of Israel who has been with us, the one who has not made us to get lost, the Holy One of Israel that made us to walk through it, the one who has not made us to get lost.
Ẹni mọ Ísírẹ́lì tó mú wa rìn. Èyí tí ò já sọnù nínú rẹ̀. Ẹni mọ Ísírẹ́lì tó mú wa rìn. Èyí tí ò já rá nínú rẹ̀. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this Jesus, that Jesus, thank you for the journey.
Pé Olúwa ṣeun fún ìrìn àjò yìí. Ò jẹ́ ń rá, ò jẹ́ ń sọnù.
You don't let me and my household to get lost.
Ò jẹ́ ń rá, ò jẹ́ ń sọnù.
You don't let me and my household to get lost.
Ò jẹ́ ń rá, ò jẹ́ ń sọnù.
You don't let me and my household to get lost.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Jésù ṣeun.
Thank this Jesus.
Jésù ṣeun.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màmá.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ fún Jésù yìí.
Thank you. I want us to give thanks unto this Jesus, the one who can do it with us, the one who has made us successful.
Abániṣe bá wa ṣe o. Àṣeyọrí bá wa ṣe láṣeyọrí. Aláṣepé ṣe é.
Perfect one, do it.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Bẹ́ẹ̀ ká gbé Jésù yìí ga.
I want us to thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Bẹ́ẹ̀ kó yan Ọlọ́run yìí.
I want you to praise this God.
Fi ọkàn rẹ yìn ín.
Give him your heart.
Mo fẹ́ kó fọkàn rẹ yìn ín.
Praise him with your heart.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Thank him.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Pé Jésù ṣeun.
That Jesus, thank you. That Jesus, thank you.
Jésù ṣeun. Abániṣe, mo gbé ọ ga o.
The one who will do it, thank you.
Adúró ti ayé ẹni, mo yìn ọ́.
The one who stands by me, thank you.
Pé o dúró ti ayé mi.
That you stand by me.
O dúró ti ilé mi.
That you stand by my house.
O dúró ti ayé ọmọ mi.
You stand with my household.
O dúró ti ọ̀nà mi gbogbo.
You thanks with my journey.
Olùgbàlà, ó mà ṣe.
My God, thank you.
Jésù ṣe.
My Savior, thank you.
Jésù ṣe.
Jesus, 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 thank you.
Kí ni fi yìn ọ́?
What will I use to praise you?
Kí ni fi yìn ọ́?
What will I use to praise you?
Bí kò ṣe kí n dúpẹ́.
If not for me to just give thanksgiving.
Bí kò ṣe kí n yìn ọ́ lógo.
If not for me to give thanksgiving unto you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Praise this Jesus.
Màmá, fi ọpẹ́ fún Jésù yìí.
Mother, give thanks to Jesus.
Màmá, gbé Jésù yìí ga sẹ́.
Mother, give thanks to this God.
Bẹ́ẹ̀ kò yìn ín.
I want you to praise him.
Bẹ́ẹ̀ kò yìn tọkàntọkàn.
I want you to praise him.
Mo fẹ́ kó yìn ín.
I want you to praise him.
Bẹ́ẹ̀ kò yìn lórí ilé rẹ.
I want you to praise him over your house.
Bẹ́ẹ̀ kò yìn lórí ayé ọmọ rẹ.
I want you to praise him over the house, over your journey.
Bẹ́ẹ̀ kò yìn lórí ọ̀nà rẹ gbogbo. Olùgbàlà ó ṣe.
Savior, thank you.
Kábíyèsí ó ṣe.
King, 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 thank you.
Olùgbàlà ó ṣe.
Savior, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò fi ọpẹ́ fún Ọlọ́run.
I want to give praise to this God.
Bẹ́ẹ̀ kò fi ọpẹ́ fún Jésù.
I want to give praise to this Jesus.
Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want to thank this Jesus.
Olùgbàlà ó máa ṣeun o.
That Savior, thank you.
Olùgbàlà ó máa ṣeun o.
That Savior, thank you.
Olùgbàlà ó máa ṣeun o.
Savior, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Mo fẹ́ kó fi ọpẹ́ fún Ọlọ́run.
I want you to give praise to this God.
Mo fẹ́ kó fi ògo fún.
I want you to give glory to this Jesus for what he has done, for what he's going to do in your house.
Fún ohun tó ṣe. Fún ohun tí ó tún ṣe nínú ayé rẹ ni. Ọba tí ó dá ọ sí.
What the one that will give you good thing, the one who will make you to be alive, the one that will give you good thing.
Ọba tí ó fi ohun rere lé ọ lọ́wọ́. Ọba tí ó dá ọ sí. Ọba tí ó fi ohun rere lé ọ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank this God.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this God.
Ọba tí ó dá ayé rẹ sí.
The one who will make your life to be alive, the one who is going to give you good thing.
Ọba tí ó fún ọ lóhun rere. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to praise this God for what he's going to do, for what he's going to do, for what he's going to do, for what he's going to do in your life, for what he's going to do in your life.
Fún oore tí ó ṣe inú ayé rẹ. Fún oore tí ó ṣe inú ayé ọmọ rẹ. Fún oore tó ṣe inú ẹbí rẹ. Fún oore tí ó ṣe inú ayé rẹ. Fún oore tí ó ṣe inú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Olùgbàlà ó máa ṣeun.
Savior, thank you.
Olùgbàlà ó máa ṣeun.
Savior, thank you.
Olùgbàlà ó máa ṣeun.
Savior, thank you.
Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun.
Savior, thank you.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Savior, thank you.
Jesus, thank you.
Jésù o ṣé.
Jesus, thank you.
Jésù o ṣé.
Jesus, thank you. The God who can do it, thank you.
Abániṣe o ṣé o.
The perfect one, thank you.
Abániṣe o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Mo fẹ́ kó fi ọpẹ́ fún.
I want you to give him praise.
Mo fẹ́ kó fi ìyìn fún.
I want you to give him your praise, thanksgiving.
Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
He is worthy of it.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
I want you to thank him.
Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga.
The Holy One of Israel, I exalt you.
Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ mi fún.
I give you all the glory.
Ìwọ ni mo fi gbogbo ìyìn fún.
I give you all the praise for where you have led me to be and for where you have led me to.
Fún mi tó bá yè mí dé. Ibi tó sì ń bá yè mí lọ. Lift your voice and thank him.
Thank you, Jesus.
Gbóhùn ẹ sókè kó yìn ín.
Lift your voice.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus, the God who has bestowed mercy upon you, the one who used mercy to find you out, the one who used mercy to search for you, the one who used mercy to search for me.
Ọba tó fi àánú gbà mí. Ọba tó fi àánú wá mi rí. Ọba tó fi àánú gbà mí. Ọba tó fi àánú wá mi rí. Àánú ó fi wá ayé mi rí.
His mercy that has used upon my life.
Àánú ó fi wá ayé ọmọ rẹ rí.
His mercy that has used upon your life.
Àánú ó fi wá iṣẹ́ rẹ rí.
His your mercy that has used upon your journey.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus, thy Savior, thank you.
Olúwa o ṣeun o. Ìwọ tó fi àánú ńlá rẹ wá mi rí.
You that have mercy to search for me.
Ìwọ tó fi àánú ńlá rẹ wá mi rí.
You that use your mercy to search for me.
Ìwọ tó fi àánú ńlá rẹ wá ayé ọmọ mi rí.
You that use your mercy to search for the life of my child.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Èní ní ìparí oṣù yìí.
Today is the end of this month.
Èní ní ìparí oṣù yìí.
Today is the end of this month.
Èní ní ìparí oṣù yìí.
Today is the end of this month.
Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa láti bẹ̀rẹ̀ oṣù yìí dé píparí oṣù yìí.
Let's thank Him for the journey of our life. For the beginning of this month. To the end of this month.
Ọba tí ò jẹ́ ó ránú rẹ̀.
The God who has not made you to get lost.
Ọba tí kò jẹ́ ó rá sínú rẹ̀.
The God who has not made you to get lost.
Ọba tí ò jẹ́ ó sọnù nù bẹ̀.
The God who has not made you to get lost.
Ọ̀pọ̀lọpọ̀ ló wọ bẹ̀ tí ò lè jáde ńbẹ̀.
Many are there that cannot come out again.
Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé wàá jáde.
But I have faith you are going to come out.
Torí pé ohun tó mú ọ débi eléyìí kò ní jù ọ́ lẹ̀, kò ní yàn ọ́ nù.
The God who has made you to be here will not leave you, will not let you down, because He is God.
Torí pé òun lọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Olúwa ṣeun o.
Thank Jesus. Thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù.
I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù.
I thank you, Jesus.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run alààyè.
I thank you, Jesus.
Mo yìn ọ́.
I praise you.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Nǹkan téèyàn lè fún Ọlọ́run ní ọpẹ́.
What you can give to God is thanksgiving.
Kò sí nǹkan tó tún lè fún ju ọpẹ́ lọ.
There's nothing you can give to Him more than your thanksgiving.
Ohun tí a lè fún náà ní ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
What you can give unto Him is for you to thank Him.
Kò sí nǹkan tá a lè fún ju pé ká yìn lọ.
There's nothing you can give to Him than to praise Him.
Torí pé ó ń fẹ́ ọpẹ́ wa.
Because He wants our thanksgiving.
Ó ń fẹ́ ìyìn wa.
He wants our praise.
Ohun tó wá láti ọ̀dọ̀ tiẹ̀ ní ọ̀nà ọpẹ́.
What comes from you is thanksgiving.
Ohun tó wá láti ọ̀dọ̀ wa òun náà ní ọpẹ́.
What comes from us is our thanksgiving.
Gbogbo nǹkan tó kù òun ló fún wa.
Every other thing He gives is to us.
Owó ni o.
Money, child,
Ọmọ ni o. Ọkọ ni o.
husband, your house,
Ilé ni. Ohun tó tí a dà òun ló fún wa.
whatever you become, He makes you to be.
Gbogbo ohun tí a ní òun ló ní.
Whatever you owe, He owns it.
Ṣùgbọ́n ohun tó jáde látọ̀dọ̀ tiẹ̀ nìkan sí, òun náà ní ọpẹ́ rẹ.
But what comes out from you is your thanksgiving.
Láti mọ̀ pé mo dúpẹ́ fún ohun tó ṣe fún mi yẹn o.
To know that you appreciate what He has done.
Mo dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé ọmọ mi yẹn o.
To know that you appreciate what He has done over your child.
Mo dúpẹ́ fún ohun tó ṣe nínú ilé mi yẹn.
To know that you appreciate what He has done over your wife.
Mo dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi o.
I thank you for your word over my life.
Mo dúpẹ́ fún ètò rẹ lórí ayé mi o.
I thank you for your plan over my life.
Mímọ̀ oore sí Ọlọ́run, ọ̀dọ̀ wa nìkan ló ti wá.
Know what God has done comes from you.
Ọ̀dọ̀ wa nìkan ló ti wá.
Know what God has done comes from you.
Ìdí tó fi ń fẹ́ nìyẹn.
That is why He wants it.
Ìdí tó fi ń fẹ́ ọpẹ́ yẹn nìyẹn.
That is why He wants that thanksgiving.
Because ohun tí nǹkan tá a lè fún nìyẹn.
Because that is the only thing you can give unto Him.
Ìdí tó fi sọ pé ẹ fún mi, òun fẹ́ ọpẹ́ yẹn.
That is why He said He wants that thanksgiving.
Because ọpẹ́ yẹn láti mọ oore rẹ̀ ni.
Because you have to know how to appreciate Him.
Ọpẹ́ yẹn láti mọ àánú tó ṣe fún wa ni.
So as to know the mercy has bestowed upon you.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank Him.
Olúwa, mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi.
Lord, I thank you for the journey of my life.
Olúwa, mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi.
Lord, I thank you for the journey of my life.
Olúwa, mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi.
I thank you for the journey of my life.
Olúwa, mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi.
I thank you for the journey of my life.
Olúwa, mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi.
Lord, I thank you for the journey of my life.
Olúwa, mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi.
Lord, I thank you for the journey of my life.
Olúwa, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi.
Lord, I exalt you for the journey of my life.
Olúwa, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi.
Lord, I exalt you for the journey of my life.
Olúwa, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi.
Lord, I thank you for the journey of my life.
Jésù mà ṣeun o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Alágbára o ṣé o bàbá.
The powerful man, I thank you.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yín. Má gbàgbé láti ṣe o.
Let's thank him.
Yìn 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 Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé ga. Yìn yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o.
Yìn Ọlọ́run àgbáyé o, ẹ gbéga.
Ẹ gbé ga. Mo ní yìn yìn Olódùmarè. Yìn Ọlọ́run àgbáyé o. Ẹ gbé óyá óyá o yìn yìn Olúwa o.
Yìn Ọlọ́run àgbáyé
Ọlọ́run àgbáyé Àgbáyé o, ẹgbẹ́ óyá óyá òní. Olúwa o,
Ní Ọlọ́run àgbáyé o,
ẹgbẹ́ga. Ní Olúwa o, ní Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ óyá óyá òní.
Olúwa o, ní Ọlọ́run àgbáyé o,
Bàbá mi o, ẹgbẹ́ga. Ní Olódùmarè, ní Ọlọ́run àgbáyé o, ẹgbẹ́ óyá óyá ní Olúwa o,
Ní Ọlọ́run àgbáyé o,
ẹgbẹ́ga. Ó ní Olódùmarè, Sí ọ. Bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Mo ronú jinlẹ̀ oore tó ṣe nínú ayé mi, bàbá. Mo ronú jinlẹ̀ oore tó ṣe nínú ayé wa, bàbá. Ó tọ́ sí ọ lórí ọmọ sẹ́. Ó tọ́ sí ọ lórí aya ni. Bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Óyá óyá, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ, bàbá mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Óyá óyá, ọpẹ́ mi tọ́ sí ọ lórí ọmọ, lórí aya, lórí ẹbí. Jésù gbọ́pẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Óyá óyá, ijó mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi, ijó mi tọ́ sí ọ. Óyá, ọpẹ́ mi tọ́ sí ọ. Bàbá, óyá fi fún.
Ijó mi tọ́ sí
Jésù gbọ́pẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ, bàbá mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ó kábíyèsí, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Ohun téèyàn lè fún ni kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
What you can give to him is to thank him.
Kò sí ohun tó tún lè fún bí ìyìn lọ.
There's nothing you can give than for you to give him.
Olúwa ṣeun fún oore ńlá nú ayé mi.
Lord, I thank you for your great mercy in my life.
Olúwa ṣeun fún àánú ńlá tí mo rí gbà.
Lord, I thank you for the great mercy I have received from you.
Olúwa ṣeun fún ọwọ́ agbára tó fi kàn mí.
Lord, I thank you for the powerful hand that used to stop me.
Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò gbé fún.
The one who has not made me to get worse in my life.
Ọba tí òjò sọnù.
The one who has not made me to get lost in my life.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this Jesus, my Savior, thank you.
Kábíyèsí mi ò mọ̀ ṣe. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe o.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga.
The Holy One of Israel, I exalt you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ.
Amen. Let thank this God, I've sinned against you.
Olúwa, dárí àṣírí mi jì í.
Lord, forgive me my sin.
Ẹ jẹ́ n ráàánú ńlá gbà.
Let me receive great mercy from you.
Àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi o.
Mercy of God bestowed upon me.
Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo.
Mercy of God come over my journey.
Ìwọ àánú ńlá wá ayé mi rí.
You that great mercy search for my life.
Ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mí.
My sin forgives me.
In any way tí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run.
In any way that I've sinned against you, Lord, forgive.
Ẹ Olúwa dáríjì. Tá a bá sọ pé, "Ah, ah, pásítọ̀, mi ì lẹ́ṣẹ̀."
If you now say you don't sin,
Bíi pé à ń tara wa jẹ ní.
Bible says we are deceiving ourselves and there's no truth in us.
Ó ní òtítọ́ kan kò sínú wa. Tàbí ẹni tó bá sọ pé òun ò lẹ́ṣẹ̀ tàbí òun ṣe lẹ́ṣẹ̀, ó sọ ikú Jésù di asán nìyẹn.
That whosoever say he has not sinned has made the death of Jesus to be in vain.
Sọ pé Jésù jìyà lásán nìyẹn fún Kò jìyà fún mi nìyẹn. Ṣùgbọ́n nígbà tá a bá mọra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, a mọ ohun tí Jésù ṣe fún wa, ìrúbọ rẹ̀ lórí ayé wa àti ìgbàlà rẹ̀ nú ayé wa ṣẹ́.
But when you know yourself as a sinner, you know what Jesus did, the sacrifice he made upon us, and as the saving part of life.
Ẹ ká sọ fún Ọlọ́run alààyè.
Let thank this God.
Olúwa, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ.
I have sinned against you.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
Lord, I know I have sinned against your word.
Àtẹ̀lé rẹ tó.
I do not follow you enough.
Àtẹríba fún ọ tó.
I not bowing for you.
Ẹ̀ṣẹ̀ ní gbogbo rẹ̀.
Everything is sin.
Ẹ sọ fún Jésù.
Thank this Jesus.
Ọlọ́run, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ.
Lord, I know I have sinned against you, but I have come to you for forgiveness.
Ṣùgbọ́n mo tọ̀ wá fún ìdáríjì ọkàn. Ṣùgbọ́n mo tọ̀ wá kó dáríjì mi.
I have come to you to forgive me.
Mo tọ̀ wá kó ṣàánú fún mi ní.
I have come to you to have mercy upon me.
Olúwa, ṣàánú fún ayé mi.
Lord, have mercy upon my life.
Orúkọ Jésù dáadáa.
Call the name of Jesus very well.
Ìwọ ayé mi, rí àánú lágbà.
You, my sister, receive mercy of God.
Ìwọ ayé ọmọ mi, gbà àánú yìí.
You, the life of my children, receive mercy.
Màwúrà bá kú ṣe tẹ́lẹ̀ bàkàbà. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi.
Receive mercy. My journey receive mercy.
Olúwa ṣàánú fún mi.
In every way, receive mercy.
Ó sọ náà rẹ kó ṣàánú fún ẹ tó ṣàánú fún.
You say you are going to have mercy upon those you are going to have mercy on.
Ní àwọn tó ṣàánú fún, bàbá. Ó yá, ṣàánú fún ayé mi.
Among those you are going to have mercy on. Have mercy upon my life.
Ìwọ ayé mi yìí.
My life receive mercy.
Ó yá, gba àánú ńlá. Ìwọ ilé mi yìí.
My house receive mercy.
Ó yá, gba àánú ńlá. Ìwọ ọ̀nà mi yìí.
My journey receive mercy.
Ó yá, gba àánú ńlá. Ayé mi fẹ́ àánú rẹ.
My life wants mercy.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Màlẹ́bà kú ṣe tètè lípẹ̀rẹ̀ tẹ̀tẹ̀.
Mercy upon me.
Orúkọ Jésù, béèrè fún àánú.
Call the name of Jesus. Ask for mercy.
Ó yá, ó yá, ó yá, ó yá, bolo wà.
Ask for mercy.
Ìnana màkú tẹ̀kẹ́ brado tẹ̀líyà.
Ask for mercy.
Ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi.
Mercy of Jesus upon my life. Mercy of Jesus upon my life.
Olúwa ṣàánú fún mi.
Mercy of Jesus upon my life.
Ìwọ ayé mi, rí àánú gbà.
Mercy of Jesus upon my life. Mercy of Jesus upon my life.
Ìwọ ayé mi, rí àánú gbà.
Mercy of Jesus upon my life.
Ìwọ ayé mi, rí àánú gbà. Ẹ pé orúkọ Jésù.
Mercy of Jesus upon my life.
Ìwọ ayé mi, rí àánú gbà.
Call the name of Jesus.
Ìwọ ilé mi, rí àánú gbà.
Call the name of Jesus. Call the name of Jesus.
Ìwọ iṣẹ́ mi, rí àánú gbà. Ìwọ ayé ọmọ mi, gbà àánú. Olúwa fi àánú lábẹ́ ayé mi wò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kò jọ̀rọ̀ pé mo máa dúà gbà lélẹ́yìí.
It's not a matter of saying you know how to pray.
Kò yẹ pé mo gbàwé lẹ́nìí.
It's not you know how to have fast.
Ẹ bíríbírí ni, kò ń ṣe kò jí nǹkan kan.
That doesn't change anything.
Ṣùgbọ́n àánú Ọlọ́run ni.
But the mercy of God.
Gbogbo ẹ̀ náà count, mi sọ pé kò count o.
Everything counts. I'm not saying it doesn't count.
Ṣùgbọ́n àánú Ọlọ́run ni.
But the mercy of God.
Àwọn míì gbàdúrà jù ọ lọ.
Some pray more than you.
Ah, ẹ lọ wọn, àwọn míì orí òkè kò tí kú bẹ̀.
Some do fast every morning and night.
Orí òkè wọn, orí òkè mi wàràwẹ̀ kọ́, orí òkè.
They have been there on mountain every time.
Ibẹ̀ náà sùn.
And that is where they sleep.
Ibẹ̀ nílé ni.
That is their house.
Ṣùgbọ́n àánú ni.
But it's mercy.
Ẹ bèrè fún àánú Ọlọ́run.
Ask for the mercy of God.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ẹ fàánú gbà mí lónìí.
Use your mercy to save me.
Ẹ fàánú wá ayé mi.
Use your mercy upon my life.
Ẹ fàánú gbà mí lónìí.
Use your mercy upon my life.
Ẹ fàánú lákó ayé mi yọ.
Use your mercy upon my life.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun o.
I want to be free from battle.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà ènìyàn.
I want to be free from human being.
Mo fẹ́ kí ayé mi náà kó rí ohun ọ̀tun.
I want mercy to read me to see new things.
Èmi náà fẹ́ ṣe ohun rere láyé.
I want to do good things in my life.
Èmi náà fẹ́ jọlá tó wà ní orúkọ rẹ.
I want to have that thing that is there in your name.
Èmi náà fẹ́ rí ìyanu lórí ayé mi.
I want to see that mercy that is there in your name.
Fẹ́ kó lanu kó pé Jésù mi tó wà.
Call the name of Jesus where you are.
Olúwa ṣàánú fún ayé mi.
Lord, have mercy upon my life.
Tọmọtọmọ.
Lord, have mercy upon my life.
Olúwa fi àánú wo ìran mi wò.
Lord, have mercy upon my life.
Màhírí àkàsáìdà.
Lord, have mercy upon my life.
Kí ogun ìran kó kò lórí ayé mi.
Lord, have mercy.
Gbogbo èpè kó fi ayé mi lẹ̀. Ó yá, ó yá, màmá bolo wà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà fún àánú Ọlọ́run yìí. Mọ́ndà àbàkú ṣàdó mẹ́kú ṣẹ̀kẹ́tẹ̀ yá. Lèmbrendo sunto prendeti kelebo. Orúkọ Jésù. Ìwọ Olúwa ṣàánú fún mi. Ìwọ ayé mi yìí, ó yá gba àánú ńlá. Ìwọ ayé mi yìí, ó yá gba àánú ńlá. Lórí iṣẹ́ mi yìí, Olúwa fi àánú fún mi. Ìwọ àánú Ọlọ́run wọnú ayé mi wá o. Ìwọ àánú Ọlọ́run wọnú ọ̀nà mi wá. Olúwa ṣàánú fún mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Màlàbàkàbà tètèlè labarusoto perusete legadibakazade. In Jesus' name we pray.
Amen.
Ìparí lóṣù yìí.
Remember, this is the end of the month.
Èyí ní ìparí oṣù yìí o.
Today is the end of this month.
Mo fẹ́ kó múra dáadáa.
I want you to be prepared.
Ọlọ́run sì lè ṣe ohun tó ń fẹ́.
God can do that thing you are looking for.
Pastor, weekend nílé náà.
This weekend, Pastor,
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run sì lè ṣe kínní.
God can still do that thing for you.
Alágbára Ọlọ́run.
God is so powerful.
Alágbára Ọlọ́run náà.
God is so powerful.
Alágbára Ọlọ́run ni Jésù yìí.
God is so powerful.
Alágbára Ọlọ́run yìí.
God is so powerful.
Ó sì lè ṣe fún ọ.
He can still do it.
Ẹ o, ó sì lè ṣe, ó sì lè ṣe.
He can still do it.
Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́.
There is power in him.
Ó sì lè mú ìyanu rẹ̀ jáde.
He can still bring out that And it shall be so.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa wá sóhun ayọ̀ fún mi. Bá óyá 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 o. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa bàbá wá sóhun ayọ̀ fún mi. Bàbá. Ó yá wá ayé mi wò, bàbá mi máa. Ó yá wá ayé àwọn èèyàn yìí wò, Ọlọ́run. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Ẹni tó dá mi, bàbá o. Wá ṣòun ayọ̀ fún mi. Ó yá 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 yá, bàbá mi máa o.
Kánú mi
Kó ṣe ọ́, ẹlẹ́dàá mi. Olúwa wá ṣòun ayọ̀ fún mi. Bàbá. Ìrì ayé ògbó gbúdọ̀ wọ́ ayọ̀ rẹ kó wọlé kankan. Oore kó dé bá ọ nínú oṣù yìí o. Ọwọ́ rẹ kó tẹ òrìrì láyé. Jẹ́ kánú mi kó ṣe ọ́, bàbá. Olúwa wá ṣòun ayọ̀ fún mi. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, bàbá mi. Kánú mi kó ṣe ọ́. Ó yá, lórí ọmọ, lórí iṣẹ́. Wá ṣòun ayọ̀ fún mi, bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Ọlọ́run mi ò, bàbá. Wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí. Olódùmarè ńlá kó ṣe ọ́. Olúwa bàbá wá ṣòun ayọ̀ fún mi, bàbá. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò. Bàbá mi máa ń gbé.
Jésù,
Jésù, Kábíyèsí ńlá.
Ìyanu l'Olúwa.
Alágbára bẹ̀ láàyè rẹ̀.
Ìyanu l'Olúwa.
Ó ń bẹ láàyè, ìyanu lÓlúwa.
Ìyanu
Ó yá wá ṣe ìyanu, ìyanu lÓlúwa nínú ayé mi.
Ìyanu l'Olúwa. Ìyanu l'Olúwa.
Ó yá wá ṣe ìyanu bàbá
Ìyanu l'Olúwa.
nínú ayé wa bàbá.
Ìyanu l'Olúwa.
Alágbára bẹ́ẹ̀ láàyè rẹ̀ sẹ́.
Ìyanu l'Olúwa.
Ó ń bẹ láàyè.
Ìyanu l'Olúwa.
Ó yá wá ṣe ìyanu tó sọ
Ìyanu l'Olúwa.
nínú ayé mi.
Ìyanu l'Olúwa.
Ó yá wá ṣe ìyanu
Ìyanu l'Olúwa.
nínú ayé mi bàbá.
Ìyanu l'Olúwa.
Ó yá wá ṣe ìyanu bàbá o.
Ìyanu l'Olúwa.
Nínú ilé mi bàbá, ìyanu lOlúwa. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa nawọ́ agbára jáde.
God, stretch forth your powerful hand today.
Olúwa nawọ́ agbára jáde.
Stretch forth your powerful hand to me.
Ọwọ́ agbára Ọlọ́run alààyè jáde sí ayé mi lónìí.
I want to see your powerful hand come out for my life today.
Ọwọ́ agbára Ọlọ́run alààyè wọnú ayé mi wá.
You, the powerful hands of God, come into my life right now.
Ó dẹ́ kí ọ̀rọ̀ mi kó lójú.
It is the time for my life to have solution.
Ó dẹ́ kí ayé mi kó gba ojútùú.
It is time for my life to have solution.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa nawọ́ agbára jáde.
God, stretch forth your powerful
Ní orúkọ
Kí ogun ayé mi kó padà.
hand so that there will be end to
Olúwa nawọ́ agbára rẹ sínú ayé
Olúwa nawọ́
the problem of my life.
mi.
agbára jáde.
Olúwa nawọ́ agbára
Stretch forth your hand
Kí ọwọ́ èèyàn kó
rẹ sínú ayé mi.
so that there will be end
kù nú ayé mi fún ibi.
Olúwa nawọ́
to poverty in my life.
Ìní àkúsà túlẹ̀ àbàkàyàbọ̀.
agbára rẹ sínú ayé mi.
Wọn náà lánàá kó gbàdúrà.
Olúwa nawọ́ agbára rẹ.
Call the name of Jesus.
Olúwa nawọ́ agbára jáde o.
Olúwa nawọ́ agbára rẹ jáde sínú ayé mi.
Nawọ́ agbára jáde o. Olúwa nawọ́ agbára jáde o.
Ní orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa nawọ́ agbára rẹ sínú ayé mi.
Ní orúkọ Jésù sínú ayé mi. Ask the Lord to stretch forth his power, his hand over your life.
Ní orúkọ Jésù, ọwọ́ agbára rẹ sínú ayé mi.
The hand of miracle, the hand of great things.
Ní orúkọ Jésù, sínú ayé ọmọ mi, sínú ayé ọkọ mi, ayé ìdílé mi.
Olúwa nawọ́ agbára jáde. Ọwọ́ agbára ńlá nà jáde.
Lórúkọ Jésù, ọwọ́ agbára rẹ, Olúwa nà jáde.
Nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde.
Olúwa jù jáde.
Olúwa nawọ́ agbára rẹ jáde.
Lórúkọ Jésù, ọwọ́ agbára rẹ ní orúkọ Jésù.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Bíbélì pé ta yóò wọlé alágbára lọ?
Bible says we shall enter into that powerful hand,
Bí kò ṣe kọ́ mú alágbára yẹn, kọ́kọ́ di alágbára yẹn mọ́lẹ̀.
except you bind that powerful man.
Ọ̀pọ̀lọpọ̀ ire tọ́lọ́run ti fún ẹlòmíì.
Some good thing that God has given to some people, but it is the end of that powerful man and to do that thing.
Ṣùgbọ́n ọwọ́ alágbára ó lùsì láti lè ṣe nǹkan tó ń ṣe. Ẹ̀dà pé ọ̀tá ó lè ṣe nǹkan tó fẹ́ ṣe.
The enemy wants to.
Torí pé agbára rẹ̀, wọ́n ò tí ì sọ agbára rẹ̀ dasán.
You have not made it powerful to you void.
Ohun tó ń sọ fún ọ ni pé kọ́kọ́ mú sọ agbára ọ̀tá rẹ̀ di asán kó o tó wá gbẹ ẹ̀tọ́ ẹ̀.
You have to first bind that your enemy before you have that your good.
Ṣùgbọ́n nígbà míì Ọlọ́run á fún ẹlòmíì ní rí ẹ̀.
But sometimes someone buy
Ọ̀tá tọ́wọ́ rẹ̀ túlẹ̀ pé mú kíní mú kíní wá.
and that enemy will just snatch it away from him or her.
Ẹ̀ á fi nǹkan gbà sọnù. Mo fẹ́ kó gbárí rẹ ní oṣù yìí.
I want you to receive that your goodness this week.
Èní, this today is the last day.
Today is the last day, and my God can still do that thing.
Ọlọ́run mi sì lè ṣe ìyanu náà ayé ẹ̀. Gbàgbé ohun tó gbàgbé gbàgbé ẹ̀ gbàgbé,
Amen.
Forget
forget, gbàgbé the circumstances around it.
the circumstances surrounding it.
Whether the law of the country is against it, that is not aligned to what you are talking about.
Bóyá òfin ìlú yìí ní kó o lè rí nǹkan yẹn gbà kó má rí gbà.
Whether people around you are saying no, it's not possible.
Bí àwọn tó wà ní àyíká rẹ̀ bá sọ pé kò ṣeé ṣe.
They are saying to you that they are not doing it no more. Wọn kì í ṣe mọ́.
Àwọn bí àwọn èèyàn bá sọ pé kò ṣeé ṣe, ò ṣeé ṣe.
But you believe God for your miracle.
Ṣùgbọ́n ìwọ gba Ọlọ́run gbọ́ fún ìyanu rẹ.
Bó máa ṣe ṣe is not my business.
Bí go, what you are going to do is not my business.
How he's going to do it is not my business. Kó ṣe ni.
It's for him to do it.
Kó ṣe fún mi ni.
It's for him to do it.
Torí pé ó ti pe ẹ̀ ní alágbára.
Because he has called himself the powerful man.
Ó ti pe ẹ̀ ní alágbára.
He has called himself the powerful man.
Ó ti pe rẹ̀ oníṣègùn.
He has called himself the conqueror.
Ó ti pe rẹ̀ pé òun lè ṣe ohun gbogbo.
He said he can do everything.
Mo sì gbàgbọ́.
And I so much believe.
Ẹ pe orúkọ Jésù níbi tó wà yẹn.
Call the name of Jesus. Where you are.
Ọwọ́ alágbára tí ń yọ mí lẹ́nu.
That powerful man disturbing my life.
Ọwọ́ alágbára tí ń dènà ayé mi.
That powerful man stopping my progress.
Ọwọ́ alágbára tó ló tì fún ìṣerere mi o.
Powerful man that said no to my progress.
Olúwa kọlù lónìí.
Father, move against him this morning.
Jésù, ní orúkọ Jésù,
Ìkàbàkọ́sà tó de kàpà. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ alágbára tí ń fi
Father,
Olúwa tú mi
ayé mi ṣẹrú.
free me from that powerful
ní
Ní
man.
orúkọ Jésù,
November kò gbọdọ̀ tún fi ayé rẹ ṣẹrú mọ́.
In this November, you must not make me to
ní orúkọ Jésù,
Ìlìkàpá tó
be a slave again.
ní orúkọ Jésù, Olúwa tú mi,
lìkàpá. Ní November tó fẹ́ wọ̀ lọ,
In this
Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́
kò gbọdọ̀ tún fi ayé
November, you must
alágbára
rẹ ṣẹrú mọ́.
not make you a slave this money again.
Ẹ pe orúkọ Jésù.
ọmọ náà.
Call the name of Jesus.
Ọwọ́ alágbára tí ń yọ mí lẹ́nu.
That powerful man
Ọwọ́ alágbára
Olúwa tú mi,
disturbing me.
tí ń dènà mi.
That powerful man disturbing me.
Ọwọ́ alágbára tí ń jí ire mi gbé.
ọwọ́ gbogbo
That man that stopped my
Ọwọ́
alágbára tó ń jí
progress.
alágbára tí ń fi ìyà jẹ ayé mi.
Powerful man that is
Jésù,
Olúwa
disturbing my life.
Olúwa tú
dójú tì bágbára náà jẹ́.
Father, put them to shame.
ọmọ náà,
Ó yá ó yá ó yá bọ́lọ́wà.
Put them to shame.
Olúwa tú
Olúwa dá lẹ́kun lónìí. Olúwa ṣí lọ́wọ́ ṣẹ́.
ní orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ gbogbo alágbára tó ń fi agbára ní orúkọ Jésù ní ayé mi ní orúkọ Jésù.
Ask the Lord to put an end to his power over your life. Ìkàpàṣù tòtòlìkàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ
Àmín.
Amen.
pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa ṣẹ́gun Aláyànlé nínú ayé mi.
Father, put an end to that people that follow me.
Olúwa ṣẹ́ ogun aláyànlé.
Put an end to those that follow me to destroy my life.
Those that the enemy have assigned for your life to destroy it. Gbogbo ẹ̀ Sátánì ti yàn fún láti bàtà ayé ẹni jẹ́.
Everyone assigned to destroy my life.
O bá kúrò ní Nàìjíríà kó lọ sí Australia.
Even if you go from Nigeria to Australia,
Ibi tó kó bá tún wá ibi tó tún jìn rẹ, ibi tó tún jìn tó pọ̀ wọ́n ti lè gbúrò rẹ pé wọ́n ibi tí mo wà wọ̀sẹ̀ tó máa rí mi níbi òtútù yẹn.
Iceland, Iceland.
Arctic or something, Arctic, I think it's Arctic. Ibi òtútù yẹn pé kán kó jù ọbẹ̀ pé àkóso tó máa fóònù rẹ̀ débẹ̀. Ogun aláyẹ̀yẹ tó bá tẹ̀lé ni rábaràbá lórí rábaràbá lẹ́ni á máa ṣe mẹ́.
If you have been assigned some bad follower, they will just keep on following you.
A kàn máa ṣe rábaràbá, a máa ṣe rábaràbá mẹ́.
You just be moving up and down.
A máa ṣe rábaràbá.
You just be moving up.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa gbà mí lọ́wọ́ ogun aláyànlé.
Lord, save me from those assigned to follow me.
Ẹni tó ń gbé ti ayé mi pé mi kì í má rọmọ bí.
Those people assigned that I will not have child.
Ẹni tó ń ṣọ́ ayé mi pé kì í má ríṣẹ́ ṣe.
Someone looking after my life so that I will not have child.
Ẹni tó ní pé ọmọ mi kó má dàgbà.
So that my children will not grow.
Olúwa dójú tì wọ́n o.
Father, put them to shame, destroy their power.
Olúwa gbàgbára wọn jẹ́. Olúwa gbàgbára lọ́wọ́ wọn.
Destroy their power.
Olúwa gbàgbára wọn jẹ́.
Destroy their power.
Jésù,
Olúwa gbàgbára lọ́wọ́
Destroy their power.
ní orúkọ Jésù, lọ́wọ́
lọ́wọ́ ogun aláyànlé.
From that people assigned to
ogun
Ẹni tó ń yàn
me.
aláyànlé ní orúkọ
lé ìran mi
Those who follow to assign my
Jésù.
ní orúkọ
generation.
Olúwa
Jésù.
In the
Ẹni
gbàgbára lọ́wọ́ wọn ní
name of Jesus.
tó ń yàn lé
orúkọ Jésù.
Someone that followed my
ìran mi pé ká má
Olúwa gbàgbára lọ́wọ́
generation,
ṣe rere ń bẹ̀.
wọn.
that they will not do good.
Ẹni tó ń yàn lé ìran mi.
Those one followed.
Olúwa gbàgbára lọ́wọ́ wọn.
Ẹni tó ń yàn lé
Those one
Olúwa
ọwọlé ọkọ
assigned to my
gbàgbára
pé kó má rí nǹkan kan mú bẹ̀.
so that we now have something good.
orúkọ Jésù.
Ó yá, gbà mí lọ́wọ́ ogun
Father,
Olúwa gbà mí lọ́wọ́
aláyànlé.
save me from them.
ogun aláyànlé ní orúkọ Jésù.
Màlúù pẹ̀rúsà tètè ní pẹ̀rúsẹ̀tẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Olúwa gbà mí, ọmọ Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun aláyànlé ní orúkọ Jésù.
Ọlọ́run tó pọ̀ ní pàtàkì. Olúwa gbà mí lọ́wọ́ ogun aláyànlé.
Olúwa gbà mí, Olúwa gbà mí ní orúkọ Jésù.
Olúwa gbà mí lọ́wọ́ ogun aláyànlé.
Olúwa gbà mí ní orúkọ Jésù.
Olúwa gbà mí lọ́wọ́ ogun aláyànlé.
Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí ní orúkọ Jésù.
Olúwa gbà mí lọ́wọ́ ogun aláyànlé. Ẹni tó yàn fún ayé ẹ̀. Ẹni tó yàn fún ayé ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa gbà mí.
Amen.
Mo ní Sátánì kò sí níbi gbogbo.
Àmín.
I say Satan is not present everywhere.
Kò ní attribute ẹ̀.
He does not have that attribute to be present everywhere.
Kò ní pé èṣù wà níbí, ó wà ní Nàìjíríà, ó wà ní gbogbo ibi. No, kò ní.
He doesn't have that attribute.
Ọlọ́run ni ló wà níbi gbogbo tó dúró sójú kan gbogbo ẹ̀.
It's God that is there at everywhere, that is stable.
Ṣùgbọ́n ohun tí Sátánì ní,
But what Satan has,
ó ní network tó lágbára.
he has that strong network.
Ó that demonic spirit ó yàtọ̀ síra wọn.
He has demonic spirit, different demonic spirit.
Ẹ̀mí èṣù ó yàtọ̀ síra wọn.
They are different.
Ẹ̀mí èṣù tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà ó yàtọ̀ sílẹ̀ tó ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà o.
The devil working at Nigeria is different from the one working in America.
Ṣùgbọ́n èṣù kan náà ni gbogbo ẹ̀ fún iṣẹ́ kan náà.
But they are all Satan and evil. For one the same purpose.
Ó yàtọ̀ bó ṣe máa ṣiṣẹ́.
They are going to work in different ways.
Ẹlòmíràn á fi credit card bá tiẹ̀ jẹ́.
Some people will use credit card to destroy.
Kò ní ìgbà wọn rí credit card tó gbé lé ẹ lọ́wọ́ ló á fi wọ́ gbèsè.
That credit card given unto you, so
Gbà tó bá ń ṣa wórókó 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 wórókó
when you have been spending it every time, everything comes in.
tí gbogbo ẹ wọlé tán. Ẹ gbogbo pé gbogbo ẹ ìsọ̀nsẹ̀ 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 o ti sale ẹ̀ tán. Hallelujah.
Amen.
Àdìpẹ́ hello, hello, collect call for this company. Ẹ̀yin ọmọ, ẹ má gbé o, ẹ má gbé o, ẹ má gbé o. Àdìpẹ́ gbogbo nǹkan sọnù. Ọ̀nà tó fi já ẹlòmíì ló lè nù.
That is where Satan used to steal some people's business.
Nígbà mo ṣàrà gbogbo ẹ̀, mo like máa shop.
I was running. I like shopping very well.
Ti Nàìjíríà ó lè má rí credit card wọ̀ ní tiẹ̀.
In Nigeria, you may not even have credit card.
Pé kò gbọ́ kẹ́ o tẹ̀lé rí nǹkan kan.
That you not even have anything.
O lè rí nǹkan kan wọ̀.
Cannot even have anything.
Níbo ló fẹ́ fi wọ̀?
Where do you want to get it from?
Ìwọ ẹlòmíì gangan ẹ̀mí èṣù yẹn gbogbo kan oúnjẹ gbogbo rẹ̀ pàápàá.
Some people cannot even do without eating.
Gbogbo náà tó di nǹkan sílùú ẹ̀ lára.
That is where it becomes something people.
Bó ṣe ń jẹ olúkálùkù ló lè yàtọ̀.
The way it steals from people are different.
Ẹlòmíì wọn ò wo jẹ pòpò ní Nàìjíríà ni.
Some people will be destroyed there in Nigeria.
Wọ́n ti jẹ, wọ́n ti jẹ, wọ́n ti jẹ màmá yìí, wọ́n ti jẹ ẹni, wọ́n ti jẹ ẹlòmíì, ìbọn ni wọ́n fi fọ́ orí rẹ̀.
Some people is gone, they are going to be shooted.
Ní Sátánì ti bí ó lè lò gbọ́n láti fọ́ orí èèyàn.
That is where Satan can.
Èṣù náà kan náà ní gbogbo ẹ̀. Wọn ó dẹ̀ lọ jẹ́jẹ́, ó ní ó dẹ̀ rìn àwọn yẹn kọ́ lọ yìnbọn bá.
They are all the same devil and they are just going smoothly.
Ẹ̀mí èṣù kan náà ní gbogbo ẹ̀ o.
They are all the same evil.
Ó kọ yàtọ̀ ní nǹkan kan gbé ẹlòmíì wọ̀ ni ó ṣe pé ẹni ẹ lórí tó gbé tó rí pa.
They are all just different. Some, why is it that you are the one that be pointed at?
Orí rẹ ò ní gbàbọ̀dè.
Àmín Jésù.
Your hair will not be.
Kó o bá ṣàmì dáadáa.
Amen.
Àmín Jésù.
Orí rẹ ò ní gbàbọ̀dè.
Amen.
Àmín.
Ẹ̀mí èṣù kan náà ni o.
They are all the same evil.
Ṣùgbọ́n ó máa ń ṣiṣẹ́ lọ́tọ̀lọ́tọ̀.
But they work in different ways.
Tó bá lọ sí Australia tàbí Japan, bó ṣe máa tún mú wọn bẹ̀ ó yàtọ̀.
If you go to Australia or Japan, the way it's going to handle you will be different.
Oní Bíbélì sọ fún wa pé, oní Bíbélì sọ pé mọ don't be ignorant of the devices of devil.
That is what Bible says.
Má Má jẹ́ kí èṣù tàn ọ́ jẹ. Má jẹ́ kí má gbé èṣù láyè kó jà ọ́ lógun. Let me use that word. Don't be ignorant. Ká má jẹ́ kí má ké mùmù. Àní jẹ́ mùmù lórúkọ Jésù. Don't be má be ignorant of the devices bó ṣe máa ń ṣiṣẹ́.
Kí a má ṣe aláìmọ̀ àwọn ohun tí èṣù ń lò.
Ọ̀nà tí èṣù ń gbà orí yẹn pèsè. Ká má ṣe ká má láìmọ̀ ọ̀nà tí èṣù yóò gbà. Don't be ignorant of it. Má bó ṣe máa yọ jáde. Àkàdàkàdà bí eré ń gbà mí tó fẹ́ bà tẹlòmíì jẹ́.
It will be like is playing.
Kí ni ẹ̀mí ìdẹ̀rù kó máa rí báyẹn o.
I will never need this thing like this.
Ó kọ̀ọ̀rọ̀ amú díẹ̀díẹ̀ fún mi ni o.
And it's just happening small, small.
Mi mọ̀ pé ó máa escalate.
I know it,
Ó ti bú míráǹkì ni.
That means it has been escalated.
Ó ti ju escalate lọ. Hallelujah. Ẹ
Amen.
Hallelujah.
pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa bà gbogbo ipá òkùnkùn jẹ́ lórí mi o.
Father, destroy every plans of evil in my life.
Ẹ̀ńtàyàn tí ayé mi.
Someone assigned to my life that stayed with my life that said I will not do good.
Èkó kó dúró tí ayé mi kí n má ṣe rere. Mo ní Sátánì ò sí ní gbogbo.
Satan is not present everywhere.
Ṣùgbọ́n ó wá ní àwọn pé ìwọ́n tiẹ̀ ẹni Amẹ́ríkà ló wà o. Bá mi tẹ̀lé dáadáa.
That person is in America following.
Ẹ má jẹ́ kókó ṣáà máa ṣe nǹkan kó má rí nǹkan kan.
Just let him be doing wrong things.
Kókó rí kókó wà ń bẹ̀ kó àkókò lọ́mọ lọ́wọ́.
Just be there for nothing.
Ìwọ ní ìwọ tó wà Nàìjíríà, àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn máa jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa fi àwọn jẹ wọ́n lọ gan ní iṣu gbogbo wọn o. Kọ́ máa kí gọ́ọ̀mẹ̀ntì yẹn má ti rojú ráyè fún anybody gbẹ.
So that that government will not have anybody's time in Nigeria.
Bẹ́ẹ̀ ni kí gọ́ọ̀mẹ̀ntì máa gbé palliative wọlé. Hallelujah. Kọ́ máa release ẹ̀.
Amen.
Kébi máa pa àwọn eléyìí kẹ́ fi ṣe wọ́n o.
I will destroy.
Kọ́ máa di nǹkan sí gbòòrò. Nǹkan tó lọ fọ́ gbà tó bá di nǹkan sí gbòòrò tán, kó máa lọ fọ́ ṣọ́ọ̀bù eléyìí tó ti ń kówó jọ láti yọ yẹn.
Yeah.
Kó gbogbo nǹkan yẹn sọnù mọ́ lọ́wọ́. Gbogbo ẹ̀ náà ń ṣe fúnra wọn ni o. Má rò gbogbo ẹ̀ ó jẹ́ pé ṣọ́ọ̀bù tiẹ̀ náà rí fọ́ mbẹ̀.
They are all working together. Why is it that it's only your shop?
Eléyìí ọmọ eléyìí láàárín gbogbo ẹ̀ oníkẹ́ mú ọmọ ẹ̀ mọ́lẹ̀ ní tirẹ̀.
You are the only child that has been given.
Ẹ jẹ́ kó gbọ́n máa pariwo EndSARS, EndSARS, hallelujah. Ibẹ̀ náà ní kẹ́ ti lọ fọ́ bọ́mọ wọn o.
Hallelujah.
Hey, you kill is the same
Ẹ pa gbogbo wọn bẹ̀ yẹn o. Èṣù náà ní gbogbo ẹ̀. Ilya makari poli saida. Ẹ gbárùkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ọ̀nà tó fẹ́ gbà yọ sí ayé mi.
Every way they are assigned to my life, you the host of heaven destroy them.
Ẹ̀yin ogun ọ̀run o. Ó yẹ bá ogun aláyànní jẹ́. Ẹni tó dúró tì mí.
Olúwa, ẹ bá ogun aláyànní jẹ́.
The host of heaven destroy them.
Makabi lukata peru sateli katakata.
Gbogbo agbára kágbára èèyàn kéèyàn tó dúró ti ayé mi.
Lebrendeto peruse tetetetete.
Every monitoring spirit over my life, ní orúkọ Jésù.
Lebradoku ṣètè libradagaba.
Olúwa fi ìfọ́jú bò wọ́n.
Gbogbo ipá tí Sátánì lò.
Olúwa fi ìfọ́jú bò wọ́n.
Ọ̀nà tó fẹ́ gbà láti bà tèmi jẹ́.
Ní orúkọ Jésù.
Oyè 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 oyè.
Olúwa ṣílẹ̀kùn lanu kó gbé wọn mì.
Mananana makosototo rebekete.
Gbogbo ẹnikẹ́ni ní orúkọ Jésù, gbogbo agbára kágbára ẹnikẹ́ni tí a bí jáde nínú obìnrin, ní orúkọ Jésù, tó ti yàn sí ayé mi, ní orúkọ Jésù, lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí ayé ọkọ mi, lórí ìdílé mi, gbogbo ènìyàn kà ní orúkọ Jésù.
Managabaro sekete kete kete. Ribekoto perusekete. Ribetute kata. Ẹ̀ńtàyàn fún ayé àwọn ọmọ mi. Ẹ̀ńtàyàn nù ìran mi. Pé ká má gbèrí. Ẹ̀ńtàyàn fún ayé mi. Pé kí n má ṣe rere. Oyè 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 oyè. Mọ̀lọ́bàkú tètè. Gbọ́à gbọ́à lórúkọ Jésù Kristi.
Olúwa.
Olúwa wá.
Amen.
Ogun tí ń bẹ nù ìran mi ṣe.
That problem that is there in my generation, this is where it starts from.
Ibi tó ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀ nu. Ogun ìran ló kọ́kọ́ máa bẹ̀rẹ̀.
It starts from generation.
Ìgbà tó bá wò títí títí á tó tà fún ogun ìta.
Then it gives it out again.
Bẹ̀yẹn ẹjọ́ ẹ bá mi continue, ẹ bá ń bá tiẹ̀ jẹ́ lọ.
That you people should continue.
Ogun ilé ló ti máa kọ́ ń bẹ̀rẹ̀.
It starts from house.
Bẹ́ẹ̀ni.
Àwọn ilé ló mọ̀ ọ́.
It's how your household that know you.
Aráàta ọmọ ẹ̀wò ló kan aráàta pẹ̀lú rẹ̀.
Nobody outside knows you.
Ogun ilé èyí tí ń tà mí sí ogun ìta.
Every problem that is inside that is selling me out.
Ogun ilé rẹ tó bẹ̀rẹ̀ náà lé bàbá rẹ.
The one that starts from your father's house, that give it to the one of your husband's house, making it two.
Èyí tó wò tó tún gbé ọ fún ogun ilé ọkọ. Ó tún di méjì nu. Ogun ilé ọkọ tún gbé ó tún gbé fún ogun iṣẹ́.
That one of your husband, give it now to your job.
Ọ̀gá mi ṣáà hate mi ṣá.
My boss hates me.
Má yẹ kò fẹ́ rí mi.
He doesn't want to see me.
Á kàn máa bínú mi ṣá.
He will just be angry at me.
Promotion tó yẹ kó fún mi kò fún mi o.
The promotion you ought to have given, given me.
Ogun ilé ló tà sógun ìta.
Is that from inside that gives out like that?
Ẹ bá ṣẹ lọ. Ẹ má jẹ́ orí nǹkan kan mú bẹ́ẹ̀.
That you should not have something.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára.
You that is mighty in power.
Ẹ jẹ́ kí ogun tí ń jà mí kó wọlẹ̀.
Every problem that is from, let it be destroyed.
Ẹ jẹ́ kí ìdààmú ayé mi kó dópin lónìí.
Let the problem of my hand put an end to it.
Ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí. Mo ti jẹ́ tó.
Put an end to the problem of my life. It is enough for me.
Mo ti jẹ́ tó.
It is enough.
Mo ti jìyà yìí tó.
It is enough.
Ó tó gẹ́ Olódùmarè.
This problem is enough.
Mo ti jìyà yìí tó.
This problem is enough.
Ẹ jọ̀ọ́ bá oṣù yìí lọ.
Let it go with this month.
Ẹ jẹ́ kó ṣègbé pẹ̀lú oṣù yìí.
Let it go with this month.
Ogun tí ń jà mí.
Every problem affecting me.
Ogun ìran tó dúró tì mí.
Every problem affecting me.
Ogun ẹ̀jẹ̀ tí ò fẹ́ fi mí lẹ̀.
Every generation problem affecting me.
Ogun ẹ̀jẹ̀ tí ò fẹ́ kí n gbérí.
Every generation problem affecting me.
Ohun tí ò fẹ́ kí n róore gbà. Ẹ pe orúkọ Jésù.
That doesn't want me to have good things. Call the name of Jesus.
Ìwọ ogun yìí lórí ayé mi.
You this problem over my life.
Ìwọ ogun yìí lórí ayé ọmọ mi.
You this problem over the life of my children.
Ìwọ ogun tí mo jà títí tí èyí tí ò ṣe yìí.
You this problem that I'm
Èyí ni àmọ̀kọ́ni pálísáìdà. Ẹ pe orúkọ Jésù.
call the name of Jesus.
Olúwa gbalagbà wọlé.
Ní orúkọ
God save them today.
Ọmọ Ọlọ́run lánàá kó
Jésù,
Save me from
gbàdúrà.
ní orúkọ Jésù,
lórúkọ Jésù, lórúkọ
Orúkọ Jésù, orúkọ Jésù,
ní orúkọ
Jésù,
orúkọ Jésù.
Jésù, ní orúkọ
lórúkọ Jésù,
Ogun tí ò fẹ́ kí n jẹ́ bí mo ṣe jẹ́ láyé.
Jésù, gbogbo ogun tí ń jẹ ayé mi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, tí ò jẹ́ kí n dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ogun kógun tó gbélé tí ò fẹ́ jẹ́ ká ogun kógun tí ò fẹ́ jẹ́ kọ́wọ́ mi kanlẹ̀, tí ò fẹ́ jẹ́ kí n rógo lò, ní orúkọ Jésù, lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí ayé ọkọ mi, ní orúkọ Jésù, ní orúkọ ní orúkọ
Ogun tí ò fẹ́ kí n dà bí mo fẹ́ dà. Ogun tí ò fẹ́ kí n ní ohun tó yẹ kí n ní. Ogun tí ò fẹ́ kí iṣẹ́ mi dìde. Ogun tí ò fẹ́ kí ọwọ́ mi tó. Ọmọ náà lánàá kó gbàdúrà. Ilé amakumba kú sàtẹ́lì gàba. Ogun tí fi àjẹ bàbá. Ètò bá bọ́ sórí ọmọ. Màtó bàkú tètè kàpà. Ọmọ náà lánàá kó gbàdúrà. Má má fọ̀rọ̀ rẹ ṣeré. Ó yá ó yá ó yá ó yá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Gbàdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó bá ní òṣogun,
Amen. Whosoever say there's no problem, they are deceiving themselves.
wọ́n ń tara, wọ́n ń tàn ni. Ẹni tó tún ṣe yẹn sọ pé kó má sọ pé kò sógun ni.
The one who is even affecting you, tell him that you should not have solution to it.
Ẹ máa jọ kó máa fojú tẹ́ńbẹ́lú ẹ̀ tí wọ́n fi wo tán. Hallelujah.
Amen.
Hallelujah.
Ẹ jẹ́ àti kó máa jẹ́ ìjà ń bẹ́ẹ̀.
Let him just be doubting you.
Ká ló sọ bẹ́ẹ̀? In this world, nothing like that. Bíbélì gangan ò sọ bẹ́ẹ̀ fún ọ.
Bible never even says that.
Pé ò kà dáadáa.
Maybe you did not read it very well.
Bíbélì pé kò sí ẹ má ṣe believe nínú pé ẹnìkan ṣèyàn ṣá.
Do you believe someone do affect people?
Mọ̀nàkà wọ́n ti ń ṣe already.
They are you already affecting you.
Hallelujah.
Amen.
Wọ́n ti gbọ́ wọlé already.
They are already touching you already.
Ṣe believe pé ẹnìkan lè ṣèyàn ṣá?
Do you believe that somebody can affect me already?
O lè gbàgbọ́ pé kò lè rí ẹ, kò lè mú ọ.
You believe that it may not catch you,
O lè sọ bẹ́ẹ̀ pé kò lè ràn mí.
that it will not affect you.
Ṣùgbọ́n ṣe believe pé wọ́n lè pé ẹnìkan ṣèyàn ṣá?
But do you believe people do affect people?
Wọ́n ń ṣe wọ́n ti ẹni yẹn wọ́n ti kọ́kọ́ mú already ignorant lọ́kọ́ fi bàjá.
You are already being affected. You have been tied down already.
Ẹ dìfọ́jú lù ú, ẹ má jò rí nǹkan tó ń ṣẹlẹ̀.
The first thing they will give you is ignorance.
Wọ́n wo tágó tó mọ̀. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o Jésù. Ọlọ́run mi. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ọlọ́run mi, ó tó gẹ́. Àṣẹ yìí tó ó tó lórí ọmọ o, ó tó lórí aya o. Àrówó náà ó tó gẹ́ lórí ayé mi. Ọlọ́run ṣàánú fún àyè àwọn èèyàn yìí. Bàbá, ó ti tó gẹ́ o Jésù. Ẹlẹ́dàá mi, ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó tó gẹ́, ó ti tó gẹ́ o Jésù. Ọlọ́run mi sẹ́, ai, mànàná ni mo kò ní àkàsà ilé pẹ́ẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Bàbá olótìtó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, ó tó gẹ́. Àìlíàbà, ó ti tó gẹ́ o Jésù. Ọlọ́run mi, ó ti tó gẹ́ o Jésù. Bàbá, jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Àìlówó lọ́wọ́, ó ti tó gẹ́. Àríṣẹ́ ṣe, ó ti tó gẹ́. Lórí ilé rẹ̀ o, ó ti tó gẹ́. Lórí ọmọ rẹ̀, ó ti tó gẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó ti tó gẹ́. Lórúkọ Jésù, ó ti tó gẹ́. Nínú ilé mi, ó ti tó gẹ́. Jésù, àlìyàbà, àríṣẹ́ ṣe, ó ti tó gẹ́. Àríwé ìgbẹ́lú, ó ti tó gẹ́. Ìyà ọ̀tá, ó ti tó gẹ́. Ogun èṣù, ó ti tó gẹ́. Ọwọ́kọ́wọ́, ó ti tó gẹ́. Ọwọ́ ìdààmú, ó ti tó gẹ́. Jésù, lórúkọ Jésù. Nínú ayé mi o, bàbá, nínú ayé wa sẹ́, ó ọwọ́ ìyà ó ti tó gẹ́. Ọwọ́ ẹ̀gàn ó ti tó gẹ́. Ọwọ́ àìní ó ti tó gẹ́. Ilé mama mama sakatata. Ilé agababa wọ́n sọ́tọ̀ líkẹ́lẹ́ bọ̀. Ó yá, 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 ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó tó gẹ́ lórí ìran mi gbogbo. Ó tó gẹ́ lórí ayé mi gbogbo. Bàbá mi máa, ó ti tó gẹ́ o Jésù ẹlẹ́dàá mi. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá, sọ bẹ́ẹ̀. Ó ti tó gẹ́. Enough is enough. Bàbá, ó ti tó gẹ́ o Sọ fún Ọlọ́run
I want you to tell God
pé nǹkan tó gẹ́ kò ń ṣọwọ́ èèyàn ló máa ń sọ fún Ọlọ́run bẹ́ẹ̀.
that something has to end. It's not from you, but it's someone that will tell God.
Pé Ọlọ́run ò pé lóòótọ́ tó èèyàn gbogbo àwọn tí Ọlọ́run mú jáde nínú ìdààmú.
Truly, those that were brought out from problem, there were those that thought of it that is enough.
Àwọn tó ronú ọkàn wọn pé ó tó gẹ́ ni o. Ní ìgbà tí bá ké pe Olúwa,
When I call upon God,
ní yóò gbọ́, ọ̀tá mi yóò pẹ̀yìn dà.
He is going to answer, my enemy will turn back.
Ọlọ́run gbà tó fẹ́ rán Mósè sí Íjíbítì.
When Job was sending Moses to Egypt,
Ó ní, "I have seen the affliction of my people.
ó ní mo ti rí ìdààmú àwọn ènìyàn mi.
Their cry has come to me."
Igbe wọn ti wá sí ọ̀dọ̀ mi.
So èèyàn kì í dákẹ́ fọwọ́ lẹ́rán.
You do not keep quiet and say God can see me.
Ìyá ni o. Ẹ fi kíní yẹn lẹ́ á lọ tó bá yá. Níbo?
That thing will go with time.
Tó bá wọlé kì í lọ. Ìyẹn ni máa ń le.
When it enters, you have to send it out.
Má jò wọlé ni. Ìdí tó fi ń gbàdúrà nìyẹn.
Don't let it enter. That is why you are praying.
You pray to prevent, you pray to secure, and you pray to send out. Eléyìí tó ti wọlé kó lè jáde.
The one that is in already, you send it out.
Tó bá wọlé pẹ́rẹ́ kì í jáde o.
If it enters, it doesn't go out easily.
Àìwọ ló pe àgbà tó bá finish ẹ̀ lu ẹ̀.
Until when it finishes you.
Tó bá ẹlòmíràn pé èrè rí màmá yẹn, bàbá yẹn, wọ́n jìyà gan. Bàbá yẹn jìyà o. Ṣùgbọ́n kù díẹ̀ kiri bọ́ sí bàbá ó lọ àìmọye èèyàn bẹ́ẹ̀.
There are many people like that.
Ẹ̀mí sì wà lẹ́nu ẹ̀ náà.
You still have breath.
Ìrètí wà fún wọn.
You still have hope.
Tó bá ń mí lẹ́nu tó ń mí tó yẹ kó jẹ kó yẹ tí ò tiẹ̀ jágere. Tí ọwọ́ Ọlọ́run bá kan kinní ìyanu rẹ̀ ṣẹlẹ̀ nu.
If the hand of God touches you, that miracle you happen.
So Sátánì mọ̀ dáadáa bẹ́ẹ̀.
So Satan knows that very well.
Àgbà tó bá gbẹ̀mí lẹ́nu Olúwa ẹ̀ pé ìwọ kẹ̀ á finish ìrètí ẹ̀ dùn.
Until when that breath is gone, I will finish you.
Ẹ porúkọ Jésù bí tẹ wà.
Call the name of Jesus where you are.
Olúwa, eléyìí tó gẹ́nu ayé mi.
This one is come to an end in my life.
Ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Someone should hear the voice of Jesus.
Gbogbo alágbára tí ń fi oyún rẹ tí ń dànù mọ́ lọ́wọ́.
Every man that is terminating your pregnancy, every power terminating your pregnancy every time, and you have spent money enough,
O máa ń lóyún ṣùgbọ́n oyún ẹ ó máa ń bàjẹ́, kò dúró. O ti náwó lọ́pọ̀lọpọ̀. O ti ná, mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, o ti oyún yẹn ó máa ń bàjẹ́.
you can see that pregnancy being terminating every time, and you have spent money.
O dẹ̀ ti náwó lọ́pọ̀lọpọ̀. Gbogbo alágbára tí ń lò fi ṣe nǹkan.
Every powerful man that is using it, may God pull them to shame.
Lórúkọ Jésù, Ọlọ́run kó dójú tì í. Olúwa dá ojú tì í.
May God pull them to shame.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
May God collect their power.
Olúwa dójú tì í.
May God pull them to shame.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
May God collect their power.
Olúwa dójú tì í.
May God put them to shame.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
May God collect their power.
Olúwa dójú tì í.
May God put them to shame.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
May God put them to shame.
Olúwa dójú tì í.
May God put them to shame.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
May God collect their power.
Olúwa dójú tì í.
May God put them to shame.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
May God collect their power.
Alágbára tó dó tì mí, èyí tí ò fẹ́ kí n ṣe rere, alágbára tí ò fẹ́ kí n láṣeyọrí, alágbára tí ò fẹ́ kí oore ṣẹlẹ̀, Olúwa dójú tì í.
That powerful man that stands by me, that doesn't want to be good, that doesn't want me to have success, that doesn't want me to have good things. Father, put them to shame.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
Put them to shame.
Olúwa dójú tì í.
Put them to shame.
Alágbára tó dó tì mí lójú àlá, lójú ìran, alágbára tó dó tì mí ní orúkọ Jésù, alágbára tó ní mi ẹ̀ ní lọ.
Put them to shame. That powerful man that stands by me, that stands by me, Father, put them to shame. That sense I will not go out.
Oyè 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 oyè, níbo ló wà?
Put them where?
Ìkàpàtó bẹ̀rù sẹ̀tẹ̀ mando brendo tó bẹ̀rù sẹ̀tẹ̀,
Jésù.
Gbogbo alágbára tó
orúkọ Jésù, Olúwa dójú tì alágbára tó dó tì mí lójú ìran, lójú àlá, alágbára tí ń jà mí lógun lójú ìran, lójú àlá.
ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo alágbára tó ń jà mí lógun ní orúkọ.
Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbà mí, a lè sọ pé àrà alágbára tó ń jà
There are times that I say
ò rí alágbára tó ń jà lójúkorojú,
that you do not see that man fighting against you.
ò rí alágbára tó ń bá ọjà lójúkorojú,
You don't know how to see that man fighting against you.
ò rí alágbára tí ń yọ lójúkorojú, ṣùgbọ́n lójú àlá rẹ òun rí, lójú àlá rẹ ó ń gbógun tì ọ́.
You cannot see him face to face. But in your dream, but you can see him around. In your dream, you can see him fighting against you.
Mo ti sọ fún wa rí, mo ti sọ fún wa rí, mo ṣe ń gbàdá lọ́rọ̀ mi létí, mo lọ preach níbì kan
I've once told you, I was preaching somewhere,
ìbò kó tó di ijọ́ kejì,
but before the second time
kó tó di ijọ́ kejì máa lọ wàásù.
I would go there, I saw dog.
Mo rí ajá, mo rí ajá lójú àlá.
I saw dog.
Ajá yẹn kò kékeré náà ní ẹbí mi, rínpé rínpé báyìí náà ni.
It's a small dog. It's a small dog.
Mo bá bo ní ẹgbá,
And I went and whipped him.
mo nà ajá yẹn lójú àlá, lójú àlá mo fún ní ẹgbá.
I beat that dog in my dream. I gave him the cane.
Hallelujah.
Hallelujah.
Tí bá parí, bá ṣe bá parí, mo ṣe lọ mú preach tán.
As we ended it and I preached,
Lọmọ kékeré méjì, ọmọ róńdóróńdó méjì, ọmọ kékeré obìnrin méjì, wọ́n ṣe wá bá mi nìyẹn.
and I saw two kids, two children, two kids. They came to me that
Bẹ́ẹ̀ kárí o. Pé ajá yẹn o nà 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 nà, ajá yẹn o nà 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 nà.
you beat that dog. That you beat that dog.
Mo fi kí wọ́n sọ, kò tètè yé mi pé kí làwọn agbèrè ń sọ pé ajá, pé àwọn fẹ́ pásítọ̀, a fẹ́ rí yín, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
I now said, what were they saying? I did not understand. What were they saying? They want to see you.
Tó bá fojú jọ mékeré mi, ẹsẹ̀ yàrá yánu.
If you don't take care of, or if you ignore,
If you ignore or you neglect, you put some people like, oh, they are little.
children,
Ọmọ kankan kékeré ni wọn, ọmọ kankan. Ah, ọmọ 10.
They know more than you.
Ọmọ 10.
They know 10.
Torí tí ń gbénu wọn tán ti gbé jẹ.
But what is there in them is so powerful.
Ó lágbára lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
That is what I'm telling you.
Pé ajá yẹn ó nà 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 beat the dog.
You beat that dog, dog, you beat.
Lójú àlá nìyẹn o.
That is when I was dreaming.
Ni mo ti nájà, ṣùgbọ́n lójú ọ̀ràn ọmọ physically.
But face to face physically, They came to me.
Ọmọ méjì wá bá mi. Pé ajá yẹn ó nà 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 nà.
That you beat that dog very well.
Àwọn á padà wá o.
That they are coming back.
Pé àwọn á padà wá.
That they are coming back.
Wọ́n á padà wá. Ìwọ á fojú kó wọ́n sọ pé kò sí nǹkan.
You are now looking at them that there's nothing happening.
Pé wọ́n á sọ fún ọ pé wọ́n ní nǹkan wà. Ìwọ sọ pé kò sí nǹkan láyé.
They are telling you something is happening. You said nothing is happening.
Pé ọ̀tá ń ṣèyàn lórí òrùn ń ṣèyàn. Ọ̀tá ń ṣèyàn, ó ní wọn kì í ṣèyàn.
Okay, you said the enemy is pursuing you, and they said no, they don't pursue.
But you are saying there's no enemy, there's nothing like that.
No enemy, that no enemy, enemy does not exist.
I don't believe in the spiritual power. I don't believe in such. It's a nonsense. It's a nonsense. That's why they are holding your life.
It is because it's nonsense. That's why they are able to walk over you.
Bẹ́ẹ̀ ni, àní kò gbàdúrà sí.
Pray.
No matter where you are, no matter where you, ibi tó o bá wà, iṣẹ́ mo sọ fún wa, mo ní iṣẹ́ òkùnkùn ó yàtọ̀ síra wọn o.
The works of enemy are different.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Inú oṣù rè kò gbúdọ̀ tún bá mi wo oṣù tó ń bọ̀.
In this month, It must not go with me.
Ohun tó dààmú mi níbẹ̀rẹ̀ ọdún yìí kò gbúdọ̀ bá mi parí ọdún yìí o.
What is affecting me in the beginning of this year? It must not end with me this month.
Ohun tó dààmú ìran mi.
What is affecting my generation?
You know, you can tell sometimes, you can see the life of in a family. Please just sit down, do the account of your life. Do the account of your life and look sometimes, look what is happening in your life. Look at what is happening to your auntie. Look at what is happening to your daddy. Look at what's happening. Sometimes that's how you do the account. Kí ló ń ṣẹlẹ̀ ní ọ̀ràn mi? Partner, because you always see Satan will love to repeat himself.
Sátánì máa ń ní láì kó máa jẹ́ kí ohun gbogbo máa ṣẹlẹ̀ léra wọn léra wọn.
Ìdí tí wo òfin nígbà kó jẹ lọ́nu.
That is why you now allow him to get through in your life.
Yes, because ẹni mi ní lọ síbi tí mi ní victory now.
I will not go to where I will not have victory.
Ẹni tó rí rẹ̀ pé kò ní lọ síbi tí ò ní victory now.
You will not where to Where will I go to where
Báwo mo ṣe fẹ́ lọ bí tó ti máa nà mí? Ìgbà tí mo rí bí tí mo ṣe máa mú wọn jẹ pòópò.
When I see where I'm going to stop them, You will not have power over
Kò ní rí ọ jẹ. Sátánì ò ní lọ síbi tẹ́ pé àbí tó máa ti gbógun tó ti yàdá sí yọ pọ́ńgò tì í.
Satan will not have that go to that place where he's going to
Á lọ bí tó ti ń mú nǹkan rẹ̀ jẹ, mo ti mọ àwọn bẹ́ẹ̀, mo ti mọ àwọn ṣe sáré wọn mọ́lẹ̀.
I know how to do it.
Ẹ pe orúkọ Jésù.
Of Jesus.
Ọwọ́ ogun lára mi o.
The hands of enemy in my life.
Ọwọ́ ogun nù ìran mi.
Hands of battle in my generation.
Ọwọ́ ogun tó dè mí mọ́lẹ̀.
Hands of battle that chains me down.
Ọwọ́ ogun tó jẹ́ kó kí tó fẹ́ kí àkókò lọ mọ́ mi lọ́wọ́.
Hands of battle that want my time to go.
You know you have limited time. Oh, Sátánì mọ̀ pé àkókò rẹ kékeré ni.
Satan know you have
Mélòó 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 bá pé ọmọ bẹbẹ ní 90 báyìí, ó ti mọ rè kẹ́kẹ́kẹ́ ni.
When by the time you are 90,
Ìyá màkà pẹ̀lú sàdá. Olúwa bá gbàgbára gbára òkùnkùn jẹ́ lórí mi o.
The power of Satan.
Olúwa yọ ogun ìran kúrò lórí mi.
Stop the generation problem
Ẹ gbà mí lọ́wọ́ àfi ayé ẹni ṣẹrú.
From those that want to make me.
Ẹ gbà mí lọ́wọ́ àfi ayé ẹni jìyà.
Destroy those ones that want to.
Ẹ gbà mí lọ́wọ́ ogun tó dúró ti ayé mi.
Destroy that power that stands by me.
Agbára gbà mí lọ́wọ́ agbára tó dúró tì mí.
Save me from that powerful man.
Mo fẹ́ bọ́.
I want to be free.
Mo fẹ́ bọ́.
I want to be free.
Èmi náà fẹ́ ní ẹ̀rí.
I want to free to have testimony.
Èmi náà fẹ́ ní ẹ̀rí.
I want to have testimony.
Mo fẹ́ kí ẹ̀rí kó jáde fún Mo fẹ́ kí ọrẹ kó wọlé tọ̀ mí wá.
I want testimony to come. To come out.
Mo fẹ́ kí ohun ayọ̀ kó ṣẹlẹ̀ sí mi.
To happen in my life.
Mo fẹ́ kí ìdààmú mi kó dópin.
I want my problem to be I want the glory of my life to come.
Mo fẹ́ kí ògo ayé mi kó fara. Mo fẹ́ kí ẹwà ayé mi kó jáde. Èmi náà fẹ́ ro rere mú.
I want to see good things.
Èmi náà fẹ́ ṣe rere.
I want to do good things.
Èmi náà fẹ́ ro rere mú.
I want to see good things.
Èmi náà fẹ́ ro rere gbà.
I want to do good things.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
So,
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Láì lórúkọ Jésù Olúwa wa.
Amen.
Ẹ mo fẹ́ wọ́n tó bá fẹ́ ní testimony.
If you have a testimony,
If you can call. If you have any testimony, Mo sọ fún wa pé if you have testimony, you can call.
if you have a testimony, you can call. If you have a testimony, you can call.
I know what is the number. You call 240-593-2570. Hallelujah.
Amen.
Okay. Hallelujah. Hallelujah. Hallelujah.
Amen.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́.
I want to call the name of Jesus.
Ọlọ́run mi o.
My God,
Jẹ́ kí ògo àtẹwà rẹ jáde nínú ayé
let your glory come forth in my life.
Olúwa, jẹ́ kí ògo àti ẹwà rẹ
God, Let your beauty come out in my life.
Ó ti pọ̀jù kí ayé mi jìyà lọ.
You are more than seeing my life being in suffering.
Ó ti pọ̀jù kí ayé mi jìyà lọ.
You are more than you seeing my life being in sufferness.
Ó ti pọ̀jù kí ayé mi jìyà lọ.
You are more than you seeing my life being in sufferness.
Ó ti pọ̀. Ọ̀rẹ́ sọ fún pé gbogbo agbára ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run.
Your word says every power there in you.
Ẹ jẹ́ kí ẹ̀gàn ayé mi kó dópin.
Let the problem of my life come to an end.
Ẹ jẹ́ kí ìyà ayé mi tán lónìí.
Let the problem of my life come to an end.
Ẹ mú ọwọ́ rere kàn mí.
Father, let use your hand to touch my life.
Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Ọba tó pọ̀ ní pàtẹ́gbà. Ó ti tóbi tó kí ayé mi kó jìyà lọ. Open your mouth to pray. God is bigger than your life. Is bigger than that situation of your life. That your life must have testimony. Ó dá kí ayé rẹ kó ní ẹ̀rí. Ìkàpàrúsà, lift your voice to God. Ó dá kí ayé rẹ kó ní ẹ̀rí. Ó dá kí iṣẹ́ rẹ kó ní ẹ̀rí. Ó dá kí ayé rẹ kó ní ẹ̀rí. Olúwa ti pọ̀jù kí ìyà kó jẹ mí lọ. Olúwa ó ti pọ̀jù kí ẹ̀gàn kó jẹ mí lọ. Ó yá, ó yá, somebody open your heart to pray. Ẹ̀ka kó lanu kó gbàdúrà. Ó dá kí ọwọ́ rẹ kó ka ayé ẹ lónìí. Ọmọ náà lanu kó gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ń bẹ́ kó pé Jésù. God that all things are possible for. Olúwa ohun tí gbogbo ọba tó lè ṣe ohun gbogbo. That Lord Jehovah God that all things are possible for. Make it possible for me in this month. Make it possible. He said, but one day, remain it. Yes, I know. Make it possible for me. It can set your feet upon the high ground, higher ground. In the bakusha telebo. Le prende lebo koshanta labo. Thank you, my Father. In Jesus' name we pray. Okay, let that somebody call. Somebody want to call me. Okay, you can call for your testimony. I'll pick it up. Call now. I'll pick it up. I just see it. Call now. Don't worry. Call. Today, this month is a month of testimony. If you have any testimony, you are free to call. Hallelujah. You can call back now, or I should call you. I don't know. I see missed call. Okay, I'll pick up. Let me see. You can call back. I'll look at the phone. Ẹ pe orúkọ Jésù. Olúwa, put an end to my failure. Olúwa fi òpin sí àṣetì mi. If that thing has turned to yearly, yearly thing in your life, or it has turned to monthly, monthly in your life, bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa fi òpin sí àṣetì tí ń bẹ nínú ayé mi. Put an end to my failure. Put an end to my disappointment. Put an end to it. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. The Lord God of heaven to put an end to every failure of your life. Porúkọ Jésù, Olúwa fi òpin sí àṣetì ayé mi. Somebody open your heart to God. Put an end to failure in my life. Put an end to disappointment of my life. Olúwa fi òpin sí àṣetì ayé mi. Somebody, I want you to open your heart to God. Orúkọ Jésù dáadáa. In Jesus' name, we pray. For those that already call, I don't know whether because I see some missed call. You know, I don't want to call. Me fẹ́ pé tí o fẹ́ mistakenly call you. So you can call now. Please, you can call back. I'll pick it up. I'm looking at my phone now. You can call. Don't worry. You can call. Ẹ pe orúkọ Jésù sẹ́. Sọ fún Ọlọ́run. Olúwa, ẹ jẹ́ kí èmi náà ní ẹ̀rí. Give me my own testimony too. Olúwa fún mi ní ẹ̀rí tèmi. Ìwọ ẹ̀rí oríire ṣẹlẹ̀ ní ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹ̀rí oríire kó ṣẹlẹ̀ ní ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ẹ̀rí oríire kó ṣẹlẹ̀ ní ayé mi. Sọ fún Jésù, fún mi ní ẹ̀rí tèmi. Give me my testimony, O God. Orúkọ Jésù, ayé mi ní ẹ̀rí. Let my life receive testimony now. Ìwọ ayé mi ní ẹ̀rí. I want a testimony. Kò tí ì late jù. Ọlọ́run sì lè ṣe. Ọlọ́run sì lè ṣe. Orúkọ Jésù, mo fẹ́ ní ẹ̀rí tèmi. Olúwa ti sọ pé October oṣù ẹ̀rí ni. This month is a month of testimony. And it's not late. You are still in October. God can still do it. You are still in October. God can still do it. You are still in October. God can still do it. You are still in October. God can still do it. You are still in October. God can still do it. Thank you, good God. In Jesus' name, we pray. I see a testimony. You want me to read it or you want to call? Which one? I should read it or you want to say it? Read it. Because I see a missed call already and I saw the word. Anyone that want to give their testimony, I say the line is open. Just call.
Hallelujah. I don't want to deprive anyone of their testimony. Hallelujah. Because a testimony is the sealer of the blessing. Ọ̀pọ̀lọpọ̀ àní pé ẹ má jẹ́ sọ síta káyé má bàjẹ́ ṣọ́ọ̀rọ̀ ló fún ọ. Some people say, "Oh, I don't want to give the testimony, people will destroy it. I don't want people, àmì ìfẹ́ kan tójú bọ̀ ọ̀rọ̀ mi, àwọn olùfẹ́ tójú bọ̀." Hallelujah. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní ayé mi. This month, so far we are still in October. Every good things must come your way. A sì wà ní oṣù October. Ó dán kí ire kó ṣẹlẹ̀ ní ayé rẹ̀. A sì wà ní October. Ó dán kí ohun rere kó tẹ̀ ọ́ lọ́wọ́. A sì wà ní October. Ó dán kí ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Màá gbàdúrà fún ọ. I'm going to pray for you. I'm going to pray for you. Hallelujah. I'm going to pray for you. Let me read the testimony quickly. So there's a testimony here. He said, "Good morning." Let me say, "Good morning, Pastor. I want to testify to the glory of God in my life. One of my prayer requests in this month of testimony has been answered." Pé ìkànnú àdúrà wọn táwọn gbà nínú oṣù yìí, Ọlọ́run ti dáhùn. I got a miraculous job to the glory of God. Hallelujah to his covenant keeping God. Pé àwọn dúpẹ́ pé àwọn pé nínú àkànnú àdúrà wọn pé fún iṣẹ́ pé Ọlọ́run dáhùn. Hallelujah. And I pray that the door for more shall open for you. The rest of your request. Mo nígbàgbọ́ pé Ọlọ́run lè ṣe. That the request of your request, the remaining of your request in that prayer, the Lord will answer. Eléyìí tó tún kù nínú ìbéèrè yẹn, ilẹ̀kùn kò ṣí. Ilẹ̀kùn kò ṣí. Ilẹ̀kùn kò ṣí. Ọlọ́run àṣepé kó ṣe gbogbo ẹ̀ láṣepé. Ọlọ́run àṣetán kó ṣe gbogbo ẹ̀ láṣetán. Ọlọ́run àṣepé kó ṣe gbogbo ẹ̀ láṣepé. Ọlọ́run àṣetán kó ṣe gbogbo tó bá kù yẹn. Pé eléyìí tó kù, ẹyọkan yẹn mo lè ṣe o. Ẹyọkan yẹn mo lè ṣe o. Ẹyọkan yẹn mo lè ṣe o. Yòókù mi lè ṣe. I can only do this one, but the rest I cannot do it. That's not God. He can do it all because he's able to do it all. I pray, receive it now. I pray, receive it now. Mo gbàdúrà, gbà, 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 gbà in the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Now mo fẹ́ kó sọ fún Ọlọ́run tiẹ̀ náà. I want you to begin to tell the Lord, what do you need before the Lord? Listen, it's not too late. I have this God that cannot lie. Mo ní Ọlọ́run yìí, he is a God that cannot lie. And he has the power, he has the strength to do everything for you. Now open your mouth to God. He said, "But Pastor, today is the last day in October." Yes, ask the Lord. All things are possible for him. Ọba tó ṣe, ó sì lè ṣe tiẹ̀. I want you to open your mouth and begin to tell the Lord, "Lord, I need my miracle. Lord, I need my own miracle. Lord, I need my own testimony. Lord, I need my own testimony." Open your mouth to pray. Open your heart to Jesus. Lord, I need my own testimony. Lord, I need my own testimony. Olúwa, èmi náà fẹ́ ẹ̀rí tèmi. I need my testimony in this month. I need my testimony in this year. I need my testimony this hour. Open your heart to God, the Lord God of heaven, to give you your own testimony now. Orúkọ Jésù, Olúwa, fún mi ní ẹ̀rí mi. I want to testify. Ask the Lord to give that job to you. He can do it. Ask the Lord to grant you that papers in that land. Ask the Lord to open those doors for you. Ask the Lord to surprise you. Orúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Ìyanu ayé àwọn èèyàn yìí. Receive it now. I pray, receive your miracle now. I pray that your doors open. I pray, receive your miracle. I pray, receive the blessing. I pray, receive the glory. I pray, receive your joy. Orúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Somebody pray. It's not too late for God to surprise you. It's not too late for God to open those doors for you. Kò tí ì pẹ́ jù. Ilẹ̀kùn rẹ kó ṣí. Ilẹ̀kùn ògo rẹ kó jáde. Ilé abaku papa sate. Madabatete perapata. Lobrando perosete. Le prende telebo. I release the grace of God upon your life. Receive your blessing now. Gba ire ayé ẹ. Gba ire ayé ẹ. Gba ire ayé ẹ. Gba ire ayé ẹ. Gba ire ayé ẹ.
Gba ire ayé ẹ. Ẹ gba ire ayé yín o. Receive your blessing. Receive your blessing. The battle is over. I command the atmosphere around you. Mo bá gbogbo àyíká àtàyídà rẹ. Mo sọ̀rọ̀ Ọlọ́run síbẹ̀. Gbogbo ohun tó yẹ ọ́ bẹ̀ lórúkọ Jésù kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹlòmíì àyíká àtàyídà. Some people, because of your circumstances, that's why you are going through what you are going through right now. Torí àyíká àtàyídà kò mú ire jáde wá. The atmosphere is not the atmosphere that you can bring blessing. But I speak to that atmosphere right now. Mo bá àyíká àtàyídà yẹn sọ̀rọ̀ ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ níbẹ̀. Amen. Ṣàmì dáadáa. Say it. Say that amen. I speak to the atmosphere of your life. Mo bá gbogbo àyíká àtàyídà rẹ, mo bá sọ̀rọ̀. I speak to the atmosphere of your life. Mo bá àyíká àti àyídà rẹ sọ̀rọ̀. I speak to the atmosphere of your life. Mo bá àyíká àtàyídà rẹ sọ̀rọ̀. I speak to the atmosphere around you to begin to produce. Kó máa múre jáde wá. Kó máa múre jáde wá. Kó máa mú ògo rẹ jáde wá. Ní orúkọ Jésù, I speak to the atmosphere around you. I speak to the atmosphere around you. I speak to the atmosphere around your life. Ní orúkọ Jésù, every blockage remove in Jesus' name. Every blockage remove in Jesus' name. Ọ̀run rẹ kó ṣí sílẹ̀. Let your heaven open. Ọ̀run rẹ kó ṣí sílẹ̀. Let your heaven open. Ọ̀run rẹ kó ṣí sílẹ̀. Let your heaven open. Let your womb open. Let your womb open. Let your life open for breakthrough. Receive it. Gbárí ayé ẹ lónìí. Gbárí ayé ẹ lónìí. Gbárí ayé ẹ lónìí. Ó yá, gbárí ayé ẹ. Lérí ayé rẹ bá. In the name of Jesus. This month, the Lord will confirm his word in your life. Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ ọ lára. The Lord will confirm his word in your home. Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ilé rẹ. The Lord will confirm his word in your family. Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ẹbí ẹ. In this very month, Makope Rusata, I release a word to November for you. Mo sọ̀rọ̀ àṣẹ sínú November. November, we surrender to you in the name of Jesus. November, we surrender to you. Ní orúkọ Jésù, November, we surrender to you. All the blessing, every desires of your heart. Gbogbo èrè rẹ yóò wọlé wá. Gbogbo rẹ yóò dé. Olúwa yóò ṣàṣepé oore. Ìkà papasate. The Lord will surprise you in November. The Lord will surprise you. Remember, October is a testimony. November is a surprise. Surprise for a great thing. Oṣù November yóò jẹ́ oṣù ìyanu fún ọ. Oṣù ìyàlẹ́nu. November yóò jẹ́ oṣù ìyàlẹ́nu fún ọ. November yóò jẹ́ oṣù ìyàlẹ́nu fún ọ. Ogun ayé rẹ dogun ìgbàgbé o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Oh, thank you, my daddy. I want you to hold, mo fẹ́ kó di ẹsẹ̀ mú. If you can touch your leg, touch your leg. If you can touch your leg, touch your leg. Tó bá lè fọwọ́ kan ẹsẹ̀ rẹ, kó gbọ́ wọlé ẹsẹ̀, touch your two leg. You will not miss the road anymore. O ò ní ṣìnà mọ́. You will not miss the road anymore. Mo fẹ́ kó fọwọ́ kan ẹsẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ sí ẹsẹ̀ yẹn. Gbogbo agbára tó ní kó máa ṣìnà, kó máa mọ ibi tí ire wà. Agbára yẹn kó bàjẹ́. Touch your two leg. Tó bá ṣe ṣe, fọwọ́ kan ẹsẹ̀, fọwọ́ kan ẹsẹ̀, touch your two leg. Gbé ọwọ́ lé ẹsẹ̀ yẹn. Hallelujah. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Ọlọ́run, mo bá gbogbo ẹsẹ̀ yìí sọ̀rọ̀. Ẹsẹ̀ yìí, I speak to your leg right now. Ọ̀pọ̀lọpọ̀ torí pé ó ṣìnà, àkókò ti lọ ọmọ lọ́wọ́. Látòní lọ, ẹsẹ̀ rẹ ò ní ṣìnà mọ́. Your leg will not miss the road anymore. You will walk into the right place. Wàá rìn síbi tó yẹ kó o rìn sí. Mo bá ẹsẹ̀ yẹn sọ̀rọ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kí ẹsẹ̀ yẹn máa ṣìnà, agbára yẹn kó bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹsẹ̀ rẹ ò ní ṣìnà mọ́. You will be in the right place. You will meet the right people. Wàá bẹ́ẹ̀ tó yẹ kó bá pàdé. Ẹni tí rẹ wà lọ́wọ́ rẹ̀ ló máa bá pàdé. O ò ní kó ibi. As on today, you will walk into the right place. As on today, you will walk in the right place. Ẹsẹ̀ rẹ ò ní ṣìnà mọ́. Mo ní kó di ẹsẹ̀ mú, mọ́ ṣeré. Àyà màkàfà rosáìlìà. Mo fẹ́ kó di ẹsẹ̀ yẹn mú dáadáa. Mo bá ẹsẹ̀ yìí sọ̀rọ̀ ní orúkọ Jésù. Kò gbúdọ̀ ṣìnà mọ́. As on today, begin to walk into the right people. Walk in the right place.
Bẹ̀rẹ̀ sí rìn ibi tí ire ẹ wà. Begin to walk into the right place today. Bẹ̀rẹ̀ sí rìn níbi tí ire ẹ wà. Ayé rẹ ò ní ṣìnà mọ́. Ayé rẹ ò ní ṣìnà mọ́. O ò ní ṣìrìn. O ò ní ṣìṣe. You will not be in the wrong place. You will not be in the wrong place. You will be in the right place at the right time. O ò ní ṣìrìn. Mo ń gbàdúrà fún. I'm praying. Ah, ma ilé kápẹ́ rosate. Ẹsẹ̀ rẹ ò ní ṣìnà. Ẹlòmíràn ní, ah, kò yẹ kó wọn àbí tó wà. Ayé yẹ kó ṣìnà ni. Ní orúkọ Jésù, ó dẹ̀ ó kọ̀ dẹ̀ rìn débẹ̀ yẹn ní okò yá. Ah, gbà tó débẹ̀ kíní yẹn rọ lù ú. Ah, lórúkọ Jésù, ò ní ṣìnà, ò ní ṣìrìn, ò ní ṣìnà, ò ní ṣìrìn. The Lord will guide you. He said the step of the righteous are ordered by God. As on today, because you are righteous, the Lord will order your step. The Lord will order your step. The Lord will order your step. Ikapatoto lè perusete. Mo gbàdúrà fún ọ nínú oṣù November, ọmọ rẹ ò ní ṣìrìn. The Lord will order your step. Ẹsẹ̀ rẹ ò ní wà níbi tó yẹ kó wà. The Lord will guide your step. Ní orúkọ Jésù, the Lord will order your step. The Lord will lead you. The Lord will guide you. Olúwa yóò mọ̀ ọ́, Olúwa yóò kọ́ ọ rìn. O ò ní ṣìrìn, o ò ní ṣìwọ̀, o ò ní ṣìrìn, o ò ní ṣìwọ̀, o ò ní ṣìrìn. Orí rẹ ò ní burú, bẹ́ẹ̀ ni ó sì rí. Ní oṣù tó fẹ́ mú yìí, Olúwa yóò yà ọ́ lẹ́nu. Olúwa yóò fòore fún ọ. Gbogbo ẹni tí ń wọ́n mọ, everyone trusting God for the fruit of the womb. Kọ́dún yìí tó parí o, we only have one month to go after this month. And I know I must hear your testimony of your fruitfulness in this year. I know by next year you're going to deliver, but the good thing will begin. The seed will be released into you this year. This year. Now, I pray for everyone trusting God for the fruit of the womb. He have said it, and I want you to believe it. That no one shall be barren. Kò sẹ́ni, ó bá jẹ́ ìyá 60, ó bá jẹ́ ìyá 70. He has done it before. Má give up. 70, má give up. 60, má give up. 50, má give up. Tó o bá ti gbà pé ọmọ Ọlọ́run ní ẹ́, ilé rẹ̀ ló sì wà. He said it, very clear statement. Ó ní kò sẹ́nikẹ́ni tí ó yàgàn nínú ilé òun. Lọ sọ fún pé ara ilé ẹ mo wà, Ọlọ́run, mi ì tí ì rí, mi ì tí ì bímọ. Tó yẹ pé ara ilé rẹ mo wà, o lè sọ fún mi pé kò sẹ́nikẹ́ni tí ó yàgàn nínú ilé tiẹ̀. Make sure you are part of his house. You are not part of my house. Mi ṣùgbọ́n tó bá sọ pé you are part of them, ah, eré èèyàn gbọ́dọ̀ fún ẹrù. Tó bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó rí pé o ti wá sí abẹ́ orí ọ̀fẹ́ yìí, even that was declared over your life because you are under this grace. Mo bá ogun àgàn wí nínú ayé ẹ. Mo bá ogun àgàn wí, àgàn. Mo bá ogun àgàn wí nínú ayé rẹ lónìí. I rebuke that spirit of barrenness out of your life today. In the name of Jesus, your seed will germinate. Èso rẹ̀ yóò jáde. I speak to your life. Mo bá ayé ẹ sọ̀rọ̀. Ogun àgàn yẹn dópin. Ìwọ tó ń wọ ọmọ yẹn fẹ́ kó kí hallelujah. If you are believing God for the fruit of the womb, I want you to shout hallelujah wherever you are. Tó bá ń gba Ọlọ́run gbọ́ fún ọmọ, kí hallelujah yẹn. Màmá bá bẹ ká hallelujah, má worry, kí hallelujah yẹn. Kí hallelujah yẹn tó bá gba Ọlọ́run gbọ́ fún ọmọ. Kí hallelujah yẹn, shout that hallelujah. Kí hallelujah yẹn dáadáa. Kí hallelujah yẹn dáadáa. Tó bá ti ṣe rí, yóò tún ṣe. Ilé àkáfàlù sàtẹ. Màálì kàmbèlò sàtẹlíà. Le brendo toto prekete. Sodadimbe rosondo blando bleko perosete. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wàá máa rí pé, take note as on today, pé wọ́n máa fún rere lọ ẹ́. Ẹ bẹ́ẹ̀ ni mo wí. You see, they will begin to invite you for good things. I'm not talking about party, party, party o. Pé wọ́n kàn mú invitation wá, ọmọ ni, èkó mọ ni. It's okay. All those, but I'm talking about good things for your life. Not, I'm not talking about party. Party kan, sister kan ló ń ṣe lọ́la, sister kan ló ń ṣe níbí. No, ìyẹn kọ́ ni mò ń sọ o. Pé pastor, party náà kàn fi ń lọ̀ mí ṣá. Aṣọ ẹbí náà ń gbé wá. Sister wọn ti mú mi wá. Gèlè fìlà rí, ìyẹn kọ́ ni mò ń sọ.
Mo ń sọ nípa eré tá a máa fi re lọ ẹ́. Wàá rí kọ́lẹ̀ àmì ọ̀tún wà nú ayé, a new mark on you today. Àmì ọ̀tún wọnú ayé ẹ, wọ́n máa fi re, wọ́n máa rí pé good things will begin to come. I'm talking to somebody right now by the grace of the Lord Jesus. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, wọ́n á máa rí pé ire lọ́ máa fi, wọ́n á máa rí pé gbogbo nǹkan tó ń wá ire ni, kò ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọwọ́ tó kàn ẹ́, there's a new hand upon your life now. Wọ́n máa fi ire hàn ẹ́, ire ire á máa fi ire fún ẹ, wàá kọ́ rí pé ire ló ń wá, ire ló ń. I'm telling you the truth. Wọ́n máa rí pé ire ni wà ayé ọ̀wọ́ náà lẹ́nu. You be surprised ohun tá máa ṣẹlẹ̀. You be surprised ohun tó máa ṣẹlẹ̀ tó wọ́n ah pé kí ni nǹkan ṣe àwọn wá lọ́tún ló wá lọ́sì. Hallelujah. And that shall be your portion in the name of Jesus. I cover all your children in the blood of Jesus Christ. They are secure by the power of God. Go in the strength of it. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. May just put in mind that the prayer continue on Monday. I wish I should. Baju Asawe. Hallelujah. I know today, tomorrow is the first Sunday. But like hallelujah. But the Lord will give us the grace. Hallelujah. The Lord Jehovah God will give us the grace. And also by next week Friday, this next coming Friday is a shout of praise. I'm going to put the flyer out there for us to praise. You can come for those far off. You can join online to give praise to God. Just want to thank God this Friday coming. And it's going to be on Facebook. And also, if you're in the area, you can come with your mask. Don't worry. They check your temperature, and then there's a distance. So don't be afraid. Hallelujah. And the Lord Jehovah God will give us the victory in Jesus' name. Hallelujah. Yes, and also make sure I told us to like and to share is free. Yes, to like and to share is free. Don't afraid to like, don't afraid to share, and also to subscribe is also free. Don't afraid to do that. To like, to subscribe, and to share. Make sure you are doing it. And I pray for those that are supporting the work of God that pé kó má bàjẹ́, kó má lọlẹ̀. I said to us, there's nothing free here. There's a monthly bill over this place. Yes, monthly. I'm telling you, there's a monthly bill that we pay to this. But Facebook ní ẹ̀kọ́ máa ń láìfẹ́. No, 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 no. But ọ̀fẹ́ ni tí bá tètè mi na pastor, tí bá tètè mi yẹn, ọ̀fẹ́ ni mo bẹ́ẹ̀ ni. I will not deny that ọ̀fẹ́ náà ni, but you know, kò rí bẹ́ẹ̀ bí o. Hallelujah. Bàbá mi ti ń ṣe wá jẹ́, kò rí bẹ́ẹ̀ o. Hallelujah. So if you want to be a blessing to the work of God, you can do that on Santander Zelle, that's for America. And for those in London, that's Santander. And for in Nigeria, First Bank, to be a blessing to support the work of God. And I know that Lord Jehovah God will do great things for you as to that. Even if I don't call you to say thank you these days sometimes, and I don't know, but I say thank you. Mo gbàdúrà lórúkọ Jésù. Ire yín lórúkọ Jésù kó wá. Ògo Ọlọ́run kó bà lé yín. Òjò ìbùkún kó rọ̀ sórí ayé yín. Òjò ìbùkún kó rọ̀ sórí iṣẹ́ yín. Òjò ìbùkún kó rọ̀ sórí ilé yín. Òjò ìbùkún, ìwọ Ọlọ́run, òjò ìbùkún, òjò ìbùkún kó rọ̀ sórí ilé rẹ. Òjò ìbùkún kó rọ̀ sórí ọ̀nà rẹ. Òjò ìbùkún, tójò bá rọ̀, ilẹ̀ ó máa ń tu ilẹ̀ lára ni. Let there be showers of blessing over your life. Mo òjò yìí, mo yẹn sọ pé òjò ìbùkún yẹn, nǹkan kan connect wọn, nǹkan kan connect mọ́ òjò yìí. Ìyá àmọ̀ bẹ́ẹ̀ ní tọ́lọ́run fẹ́ lò fún. Amẹ́ríkà lòjò tí rọ̀, mi ò pójú rọ̀ ní ilẹ̀ wa. Ok, tójò bá ti rọ̀, when you see rain, má worry wọ́n tí òjò bá rọ̀, má wà pé òjò Ọlọ́run ti rọ̀ sẹ́. Mo yẹn sọ pé òjò ìbùkún yẹn, there's somebody that God want to use this for. Tójò bá ti rọ̀, tó bá lè rí omi yẹn gbè mú dání. Hallelujah. If there's no rain, don't bother yourself, please, in Jesus' name. Don't worry yourself for nothing. Ah, mi ò rójò, wọn lójú wọn lẹ́nu ká lọ gbàgbé ẹ, mo bẹ̀ ọ́ ni o. It's not for you. Ṣùgbọ́n ẹnìkan mo bá sọ̀rọ̀. Olúwa á sì darí ẹsẹ̀. Tójò yẹn bá ti rọ̀, tó bá lè rí omi òjò yẹn mú, kó wá fi omi yẹn gbàdúrà. Ohun tó ogun tó wà ní ayé yẹn, Ọlọ́run yóò ṣe ẹ́. Tí ò bá rí ẹni tó mọ bí òjò yìí ṣe rọ̀ látọ̀run, bẹ́ẹ̀ ni ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ fún ọ. Nǹkan tó wà kọ́ra mú kọ́ra gbé ní clean, pray to it and you drink it. Hallelujah. Ẹnìkan, I'm talking to a specific person. Ẹnìkan ni mò ń bá sọ̀rọ̀. Ẹnìkan ni mò ń bá sọ̀rọ̀. Mò ń bá ẹnìkan sọ̀rọ̀ fún ọ̀rọ̀ yìí. Bójú yẹn ṣe máa rọ̀, ayé lẹ́nu. Bó dẹ̀ ṣe máa rí gbè, ayé lẹ́nu. Hallelujah. Ibùdó kójò yẹn pa ẹ́ tó rí gbè, tó bá pa ẹ́ tó fi gbàdúrà, ìyanu á ṣẹlẹ̀. Hallelujah. Even though you are under that rain, tó bá tilẹ̀ tó fi gbàdúrà, ìyanu á ṣẹlẹ̀. Tó bá ṣàlè sọ̀rọ̀ jáde nígbà tó rí òjò yẹn, if you can able to see something, kó o tiẹ̀ rí gbè but kó pa ẹ́, you know kó wá kó sọ̀rọ̀ jáde ẹ o, ọ̀run yóò gbọ́. Gbogbo ohun tí ayé ṣe sí ẹ lára á sì bàjẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. Go in God's blessing and return back with a great testimony. This month, this month, this month is a month of testimony. Hallelujah. Somebody says it's raining in London. Okay, it's raining. It's okay. Go and it's raining. I don't know. Hallelujah. The Lord Jehovah God bless you. If it's raining, use it. It's okay. The Lord will bless you. Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ògo Ọlọ́run kó farahàn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you on Monday morning. God bless you. Hallelujah. Please wait. By God's grace, on Monday, I will let us know when we want to fast. I know I should have declared it tomorrow, but tomorrow is Sunday. Ọjọ́ ìsinmi ní, the Lord will bless you. Hallelujah. God bless you. Bye bye. See you. God bless you. Bye bye.